Like, subscribe and comment.
Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the High Quality Video settings.
Help me. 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 Help, help, help me. Help me.
I've made my decision clear now. Tí Ọlọ́run á fi pè mí sí ọ̀dọ̀, mi ò tún gba nǹkan lọ́wọ́ Fẹ́mi mọ́, ó ti dópin lẹ́nìí.
Ọkọ mi, kì í ṣe sùúrù, òkun owó ruru ká wà ruru.
Màá wa ilé ruru, màá wa ilé yìí ruru. Ah, dúró ná, ó ti gbàgbé pé ohun tí a bá pè lórí ẹnìkan gbọ́dọ̀ fi tẹ̀lẹ̀ ni.
Mo mọ̀.
Ẹ̀gbọ́n ni mo jẹ́ sí Fẹ́mi Bísọ́dún. Ẹ́ ṣé torí pé Fẹ́mi ti ní change díẹ̀ lọ́wọ́, ó wá ń tẹ̀lé báṣubàṣu? Èmi náà máa lówó.
Ó ti di dandan kó lówó. Àmọ́ ọkọ mi, gbogbo wa la mọ̀ wípé ọkọ Fẹ́mi ò ń ṣèyàn bẹ́ẹ̀. A mọ̀ wípé yóò jẹ́jẹ́ ni wọ́n ń ṣèyàn burúkú.
O, ìwọ ló máa sọ orí èèyàn tí Fẹ́mi jẹ́ fún mi náà. Ok, èmi nìyẹn burúkú.
Mi ì sọ bẹ́ẹ̀, mi ì sọ bẹ́ẹ̀.
Look, I'm your husband, ọkọ ẹ ni mo jẹ́.
Bẹ́ẹ̀ni.
My decision is final. Ohun tí mo bá ti sọ, òní ká ṣe máa bá nínú ilé.
Bẹ́ẹ̀ni. Of course.
Thank you.
Nǹkan tó bá ti sọ náà ni. Ah. Ẹ jọ̀ọ́, kí ló ń ṣe Báyọ̀ nowadays? Àfi bí ìbínú, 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 ìbínú ṣá. Láì ṣàfiṣe torí Ọlọ́run. Eh? Ah.
Ọ̀rọ̀ tá a bá sọ tó bá ti jáde kò tún wọlé mọ́.
Òkùnkùn kì í ṣàfiṣe tó bá ti jẹ́ wípé lórí ọ̀rọ̀ Olúmíwá mi, Àkàndé mi, adé orí mi, ọkọ mi, alẹ́ tèmi nìkan ṣoṣo.
Ǹjẹ́ ẹnìkan ti rí ẹni tó jẹ́ ọkọ tó sì tún jẹ́ oyè àlè pẹ̀lú? Èmi náà ni mo dúró sí iwájú wọn yìí. Èmi lọkọ, èmi sì tún láàlè Ọmọládé tèmi nìkan ṣoṣo.
Bẹ́ẹ̀ ni o, ìwọ ló ní mí títí ayé. Láìkọ́ ẹ̀gìrì, ẹnìkan kì í fi àwọ̀ ṣe gbẹ̀du.
I love you. I love you. Ah, wo, jẹ́ kí wọ́n máa tètè lọ. Kó má lọ fi ẹnu lọ́dọ̀ yìí, kó má lọ fi tie me down sílẹ̀ because that won't work. My only prayer is that kí ọmọ ẹ kankan ó má gbé lórí tó gbé. Hey, come on. Look at me. You know I love you to the moon and back, right? Hmm? Sweet lady, would you be mine? So love, oh, let me roll, baby.
I love you, baby.
Let me roll. Ah.
All right, baby.
Hi, darling. I'll see you right back. All right.
Good morning, Mommy.
Káàárọ̀ ọkọ mi. Báwo ni? Ṣé dáadáa ló jí?
Bẹ́ẹ̀ni, Mommy, I saw the woman again in my dream.
You saw the woman again? You see, that woman you keep seeing in your dream is no one but your guardian angel. I promise.
All right, Mommy.
Okay, yeah, let's go get ready for school. Go and have your bath and get ready. All right, darling.
Past 10. Ṣojú mi ń dùn mí ni. Kí ló dé tí Báyọ̀ ṣì ń sùn at this time? Báyọ̀. Ó tún wọ̀ọ̀rùn. Báyọ̀. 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 Ah ah. Ṣó fẹ́ kó gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ ni tó ṣì ń sùn at this time? Báyọ̀. Báyọ̀, kí ló dé tó ṣì ń sùn? Jọ ìgbà tí mo jí ẹ lórí bẹ́ẹ̀dì pé kò dìde, mo jí ẹ pé kò lè lọ wẹ̀, kó lọ múra fún ibi iṣẹ́ nìyà, ó wá wá síbí báyìí, ó wá ń sùn. Báyọ̀. Báyọ̀. Ah, ẹ gbà mí, rọrùn wo lélẹ̀ láàárọ̀? Báyọ̀.
Kí ló ń ṣẹlẹ̀ báyìí? Kí ni wàhálà yìí náà?
Kí ló dé tó lọ bí iṣẹ́? Kí ló dé tó wá ń sùn síbí báyìí ní past 10? Eh?
Bísọ́dún, I made my decision clear. I said I will never take anything from this guy again. Kí ni problem tiẹ̀ gan-an? Ṣé kí n máa jẹ oúnjẹ ọ̀tá ni? Ah!
Eh, but èmi ò sọ̀rọ̀ àbúrò ẹ̀. Ọ̀rọ̀ ṣé lèmi ń bẹ sọ pé kó lọ síbi iṣẹ́. Báwo ló ṣe jọra wọn?
Jọ, ta ló bá mi wáṣẹ́ yẹn? Ò lè dáhùn. Mo ní mi ò gbà kankan lọ́wọ́ Fẹ́mi mọ́. Sọ̀rọ̀ kù sí bẹ́ẹ̀ ni. Ṣé dandan ni? Má yọ ayé mi lẹ́nu náà. Fi mí sílẹ̀ jàre.
Ẹ jọ, jíjẹ àti mímu ńkọ́? Ìwọ́dẹ ló ní kémi fi iṣẹ́ sílẹ̀ o. Ló sọ wípé nítorí àwọn ọmọ kémi má stress ara mi, kí n má ṣiṣẹ́ mọ́ o. Ẹ táwọn méjì ò bá níṣẹ́ lọ́wọ́, kí la fẹ́ máa jẹ, kí la fẹ́ máa mu?
Ohun tá a bá máa jẹ, Ọlọ́run á pèsè ẹ̀. Bísọ́dún, ó dàárọ̀.
Ó dàárọ̀ ní 10 àárọ̀.
Ok, ó dọ̀sán.
Ha! Ah! Kí ni mo fẹ́ ṣe sọ̀rọ̀ bọ̀bọ̀ iná wọ́n lọ? Báyọ̀! Ṣébi kọ́ ló máa pa mọ́nàmọ́ná kú báyìí?
Ayé òkùnkùn la mi gbé o.
Oh God.
Òkùnkùn borí ayé. Ohun gbogbo mọ̀ rújú o.
Ọmọládé, tí n bá ní pé ọ̀rọ̀ Báyọ̀ ò sùn mí, irọ́ ni mo pa. Ṣórí, Báyọ̀ ti change. Báyọ̀ ti yàtọ̀ sẹ́ni tí mo fẹ́. Ha! Àfi bí ẹni pé kò sí ìfẹ́ mọ́ láàrin wa. Báyọ̀ wá ń live bí ẹni tí ò ní direction. In fact,
Abísọ́dún, ọ̀rọ̀ àwọn ọkọ wa, sùúrù ló gbà ọ́. Wọ́n máa ṣe sùúrù ni. And you should remember, an hungry man is an angry man. Ó mọ, mo rántí ìgbà tí kò sí nǹkan kan lọ́wọ́ èmi àti ọkọ mi. At that time, ní kí n rójú ẹ̀ ńlẹ̀. Ó máa kanra ní ṣá ṣá. But now, olómi ìwà mi, àkàndé mi, adé orí mi. Kí ni mo fẹ́ tí ò kí ń ṣe fún mi? Níṣe ló ń ṣèkẹ́ mi.
But a tó ṣe now. Eh? Nǹkan tèmi lérò pé ó ń ṣe Báyọ̀ ni wípé ó nílara ni. Nǹkan tó ń ṣe nìyẹn. Ṣé Báyọ̀ lè change ṣá?
Ó máa yí padà, just give it time. Sùúrù náà ló máa máa ṣe sí. Àbí kí ló fẹ́ ṣe? Ṣó fẹ́ fi ọkọ ẹ sílẹ̀ ni?
Lọ́ra láti fèsì.
Mọ̀ yára láti gbọ́.
Rárá o, mo nífẹ̀ẹ́ ọkọ mi, mo nífẹ̀ẹ́ Báyọ̀. Àmọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ìwà ẹ̀kọ́ ti yàtọ̀ ni. Àfi bí jàgídíjàgan kókó máa bínú agídí ṣá.
Èèyàn nígi lóko kó má mi sọ ẹ̀. Mo mọ bàrà Báyọ̀ dáadáa. Èèyàn líle ni. But ìyàwó mi, ìwọ ló máa ní láti ní sùúrù. You still have to calm down, huh? Ṣe sùúrù.
Mo ní sùúrù.
Ó máa gbìyànjú díẹ̀ sí i.
Mo tiẹ̀ ní kí wá bá yín kí n bẹ̀ yín fún nǹkan kan ni. Tẹ́ bá lè ṣe fún mi.
Anything máa ṣe fún ẹ. Kí ni?
Ẹ wò wọ́n fẹ́ mi. Ẹ jọ̀ọ́ torí tọ̀nà. Mo mọ̀ pé ẹ̀yin làbúrò. Ẹ̀yin kọ́ ló yẹ kẹ́ ṣe bí àgbà. Àmọ́ mo fẹ́ bẹ̀ yín, ẹ bá mi pẹ̀gbọ́n yín. Kẹ́kọ̀ọ́ sọ fún pé kó má bínú, just for peace to reign. Please.
Mo bá búra Báyọ̀ jà o. Àwọn náà mọ nǹkan tó ń ṣe àwọn tó fi ń hùwà bọ́n ṣe ń hùwà yẹn. Nǹkan tí mo kọ̀ rántí ni pé wọ́n ta mọ́tò wọn yẹn. Wọ́n dẹ̀ sọ fún mi, "Ah, mo fẹ́ rà mí o. Àbúrò mi bá mi fowó kún." Mo dẹ̀ sọ fún wọn pé kó fún mi time díẹ̀ torí àwọn project tí mò ń ṣe lọ́wọ́. So before you know it, ẹ̀gbọ́n mi ti flare up. Wọ́n ṣe, wọ́n sọ̀rọ̀, wọ́n ṣe anything. I don't understand. Mo bá wọn jà o.
Mo mọ̀, èmi náà mọ̀ pé ẹ jẹ̀bi, mo dẹ̀ mọ̀ pé ẹ jà. Mo kàn fẹ́ kẹ́ ṣe fún mi. Just call him and say you are sorry. Kó má bínú, just for peace, please.
Ṣe ni wọ́n rò pé mò ń káwọ́ lórí igi ni. Mo ń ṣiṣẹ́ owó mi ni now. Àbí wọ́n rò pé mo dọ́gbọ́n sí ni?
Bẹ́ẹ̀ ni, ó dọ́gbọ́n sí ni. Kí má tọ̀ ẹ́, ó ṣoògùn owó ni. Ṣòwárí èèyàn tí ò bá ti mọ ibi tí ẹgbẹ́ ẹ̀ ti ń là wà láyé, ó máa sáré kù ni.
Àbí mo mọ̀ àti máa parọ́ fún yín ni.
Ṣe rí ohun tí mo kàn wá fura ni pé oṣó tó ṣẹ́ yẹn, ó possible kí wọ́n ní kó má fi tọ́jú ẹbí ni. Ẹni sùúrù náà, Fẹ́mi tẹ̀ ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí gan, ìwúrò lọ́kà third class ló gbé jáde. You know I'm a certified BSc holder now. Àbí tó wà ló gbé jáde ní yunifásitì. Níbo ló ti lọ ka oṣó yẹn? Ó lágbára.
Sórí ọ̀rọ̀ pé èèyàn ń ṣe oṣó àbí èèyàn ń ṣoògùn owó kò ní ṣe pẹ̀lú age, kò ní ṣe pẹ̀lú pé èèyàn mọ̀wé. Bọ̀ wà láì oògùn owó wà tó ń jẹ́ Ọlọ́run.
Àbí àwọn ó yà mí lẹ́nu o, ó yà mí lẹ́nu o. Níbo ló sáré lọ bí owó yẹn ṣe ṣùkùṣùkùṣùkùṣùkùṣùkùṣù?
Èèyàn kì í béèrè ibi tẹ́gbẹ́ ẹ̀ ti rówó. Ẹni tó bá ní ìdówó náà, èèyàn máa lọ wówó náà. Ẹni tó bá ní ìdówó máa wówó lọ ni.
Ó tójú sú mi àbí mi lè parọ́ fún yín.
Ṣé báyìí wà ní ìsìn géèmì ní ìsìn, mo máa bọ́ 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 kọ́ mi bọ́ kọ́ mi bọ́ kọ́ mi.
Àbí.
Mo sọ pé màá lu tiẹ̀.
Ẹni sọ báyìí pé bí ọwọ́ yín ṣe jí sí géèmù bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ jí sówó yóò dá o.
Ó ń bọ̀ díẹ̀ díẹ̀ ní Sí géèmù ó máa padà jí sówó.
Ẹ jí sí géèmù.
Ta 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 ta, mo sọ pé màá lu tiẹ̀ ta. Kí ló ṣẹlẹ̀?
Àbí mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín o. Mo sì fẹ́ jí kẹ́ ẹ sọ tọrọ fún mi. Ṣé ẹ̀ mú bí tá a ti lè ṣẹ̀ṣọ́ ni?
Ṣẹ̀ṣọ́?
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bàbí.
Wàláì mọ́.
Ọmọdé ń sáré, àgbà ń sáré o. Wọ́n ń sáré láti dolówó.
Padà, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Kí ni yóò gun owó? Ájò ajé làwa mọ̀ sí. Èmi ọmọ bí ẹ ti rìnnà tẹ ró oògùn owó tẹ dákọ.
Ẹ má bínú sá o. Ẹ mọ̀ pé everything tán bá ń ṣe náà sí, wọ́n máa ń sọ pé wọ́n ń fi packaging sí. Èmi rò pé bóyá pé wọ́n package ẹ̀, wọ́n fẹ́ gbogbo ẹnu pé náà ẹ sọ pé.
Ọ yàtọ̀ síra wọn.
Ok sir.
Ẹ má darúpọ̀ mọ́ sàpà. Ọ yàtọ̀.
Ok sir.
Ájò ajé lẹ fẹ́ sí.
Ẹ ṣe so àjò ajé yẹn gangan báyìí làwa torí ẹ̀ wà, torí pé táàbà nípa ó fún yín, nǹkan ò lọ dáadáa o, nǹkan ò lọ dáadáa. So la ṣe ní pé ká wá bá yín bí gbogbo ẹ ṣáà ṣe máa lọ dáadáa, tá a máa lówó. Kì í ṣe owó díẹ̀ o, èmi ò like owó díẹ̀ o, because ẹ ah mi ò ẹ tó bá yẹ kó owó díẹ̀ mo need, máa lọ gba owó lápò náà. Kí ni màá máa ṣe lọ́dọ̀ babaláwo? Máa lọ gba owó lápò 18 pay 22. But mi ò ní ìdòwò díẹ̀, mo ní ìdòwò ńlá gan tó pọ̀, owó tí wọ́n lè dé àdúgbò táyà àwọn èèyàn máa já, tí wọ́n máa ralẹ̀, máa ra mọ́tò àtòwò náà, kákọ́ṣà máa ralẹ̀, ká máa ra mọ́tò. So something wọ́n like range advance.
Oríṣiríṣi Ájò lọ́wọ́ àdíyàn lè ṣe.
Ẹ ṣé, ẹ ṣé.
Ṣé ò ní mẹ́mìí dání?
Ẹ ṣé.
Èyí tó wá sí bábá bá rí ibẹ̀, ìtẹ́lẹ̀dà yín bá rọ̀ mọ́ ńlá fún yín. Àìgbé táyé fún Kẹ́hìndé, èké pagbá igbá fún ọ̀dàlẹ̀ pàwọ́ àwòfàyà. Ó nínú rẹ̀ pọ̀ bí obì yàn. Adíá fún babaláwo tí fọ̀pẹ̀lẹ̀ ṣèké. Irú wọn pọ̀n lásọ ni. Ntọ́ bá yẹ táyé, ńlá fẹ̀lẹ́dà táyé. Ìwọ́n bá yẹ Kẹ́hìndé, ńlá fẹ̀lẹ́dà Kẹ́hìndé. Ìyọ́ bá yẹ dùn ńlá fún un. Ọwọ́ àlàáfíà yín dà.
Ẹ jẹ́ mi kọ́kọ́ mọ́tò rà dé ní sì kéré.
Àtẹ́lẹwọ́ wọn bá là lónìí àmẹ́ni ọkọ o. Onílà tó kọ̀gbìn kan ló ka àwọn èyí ó ka nǹkan ló kọ̀gbìn adé fún kìnìún tí sọba ẹranko nù gbẹ.
Orí kí ló ń fọ ọgbà? Wàá máa bẹ́, wàá máa bẹ́. Èmi mo mú ẹ wálé babaláwo ń sáré ṣáájú mi náwó. Kí náà rí lórí ẹ̀ ń sìn?
Wọ́n rí nǹkan bàbà bẹ́ ẹgbẹ̀rún yìí náà náwó tí yín kárí.
Ọwọ́ àlàáfíà rẹ̀ dà.
Ọwọ́ ló nà yẹn tí wọ́n rẹ ní kò sájé lára ẹ, kò sájé lọ́wọ́ ẹ náà. O ń bẹ́.
Lẹ́nu tí yín àbí.
Ìgbà tí wọ́n mọ òṣè máa òṣè lọ́lé babaláwo tí wọ́n mọ̀ tó ẹ pè mí ló tẹ̀lé wa. Ẹ bàbá, ọwọ́ ajé ni ẹ bá ń gbé kaná.
Ẹ̀nàwọ́ kárí.
Ọwọ́ owó ni ẹ bá ń gúgú ẹ.
Kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Ọ̀sán pọ́ngànrín lórúkọ àǹgànrín àrẹ̀mújòjò ló ní ìṣẹ́wọ̀ ẹ̀bá ọ̀nà ajáfólú lọ́wọ́ tí sọmọ bíbí inú àgbọn mìrègún. Ó ní ajé ń lọ́wọ́. Ọ̀wọ́ ńlá jẹ́.
Ẹ ṣe ajé, ẹ bá ń kíp ajé mi, ẹ má expose ẹ. Ó ní ẹ, ó fọ́ ajé, ó gbọ́ pé láì sọ̀dọ̀ mi, ajé náà fi gbẹ̀yìn ẹ̀. That means pé mi dúró yìí, gbogbo ara kìkà ajé nígbà tí ajé mi wà ní spiritual world, ó máa tó jáde.
Ajé tún jáde lẹ́nu yìí gan pàápàá.
Kí n tọ́jú ẹ̀ báyìí. So bàbá, báwo nígbà wọn ni ẹ má bá mi get ajé yẹn tí màá rí physically gangan?
Ṣé méjì lẹ́yìn méjèèjì ni?
Bàbá, ìbejì kẹ̀ eléyìí. Tí bá ibù kan máa bí táyé kẹ́yìn ìdó àlàbá ìdògbé kankan kò lè sínú kankan nù ọmọ tó yẹ kí n ti bí dáa tí báyìí pé mo ní ìdílé nu ọmọ bíbí.
Àbí kò tó bá wọn.
Kò tó bá wọn.
Kò tó bá wọn jọ, mélòó náà ni?
Òkè èjì tí mo gbà lẹ́ẹ̀ kò tó kẹ́mi bí ẹ lọ́mọ.
Só lè ju 5 sí 6 lọ ni àbí?
5 sí 6 lèmi gbà lọ́wọ́ ẹ̀.
Mélòó wá ni? Ẹnu yín dùn, kò tí ì tó bíbí.
Kò tó bíbí.
Àwọn kan náà lẹ́jọ́ wọn. Kò dúra, èyí tẹ́lẹ̀dà rẹ̀ rọ̀ mọ́, èyí tiẹ̀ náà rọ̀ mọ́.
Bí ìgbà tó ẹ mọ̀ pé a ti súnmọ́ ara ti wọnú ara wa, so ẹlẹ́dàá wa ti.
Èyí tí wọ́n bá lò, ń lò náà lò. Ara yín lẹ́sì ti lò ó, kò gbé bọ́, kò gbé tutù, kò gbẹjẹ nǹkan kan. Èyí tá a fẹ́ lò fún yín, ara yín láti mú.
Nǹkan ara la máa lò.
Ọmọdé ń sáré, àgbà ń sáré o. Ọkùnrin ń sáré, obìnrin ń sáré o. Wọ́n ń sáré láti dolówó o. Wọ́n mọ̀ ń sáré láti dọlọ́lá o.
Babe. Babe. Kí ló tó ń ṣe báyìí for right now? Look, you do not deserve this. Okay?
Tí mi ò ní ṣe báyìí. Kí ni mo ṣe fọ́lọ́run gangan? Kí lè ṣe mí?
Má sọ̀rọ̀ òdì sọ́lọ́run. Look, Ọlọ́run á ṣe tiwa fún wa.
Ọlọ́run á ṣe.
Yes.
When?
Very soon.
Very soon. After 8 years, Olúmúyìwá. Kí ni mo ṣe fún náà? Does he hate me that much? Ojú òun gangan gangan. Lèmi náà máa tó láyọ̀ délẹ̀.
Look, wà láyọ̀ délẹ̀. As a matter of fact, ayọ̀ yẹn á bá ẹ kalẹ̀, á bá wa kalẹ̀. Kò ń ṣe pé ó rọrùn fẹ́mi náà.
But I'm being strong for you, for us. Pàápàá jùlọ, I know it's not easy for you. And that's why I've decided and I promised myself that I will stand by us day and night. Babe, mi ò fẹ́ kó rojú o. Bible gan sọ pé count your blessings. You understand? After all, you have a child.
A child? Like a child?
Hey.
Is it mine?
Wait. Come on. It's okay, right? Hmm? Ọlọ́wọ́ ṣe. Àìpẹ́ láì jìnnà.
I'm tired.
It's okay, Dad.
I'm tired.
It's okay. It's okay. It's It's okay.
I'm tired.
It's okay. It's okay.
Yeah. Ó di dandan, ó di túláàsì, ó mọ̀ tí kan pa.
Hey, son. How are you?
Fine, good morning.
Good morning. Mommy and
She's in the kitchen.
In the kitchen. Honey? Honey? Honey?
Yes, babe.
I'm set.
Oh, you ready?
Yes, I'm ready. Yeah. I beg to take my leave now.
Oh, you look good.
You look good too. Yeah.
Oh, yeah, sure, ní jẹun ni.
Ah, mi ò lè jẹun. Ká ní mo fẹ́ jẹun ni ìwọ náà mọ̀ màá ti wọnú dining room lọ.
Babe, now, even if it is two slices.
No, I don't think I want to eat. I beg to leave now. Okay? I'll see you. Son.
And Dad, ṣé ti gbàdúrà?
Pastor, bẹ́ẹ̀ ni mo ti gbàdúrà. Can I leave now?
Dad, in the weekend, can we go for a picnic?
You want to go for picnic? Okay. Where?
Amusement park.
Amusement park or any other better place, right? Done. So, you know what? Ìwọ àtọmọ ẹ kẹ́ máa yanjú ẹ̀. Bá mi check lórí Google any updated amusement park tó lè lọ or any other place tó bá wọn fi hàn kẹjọ sort ẹ̀.
Yeah,
So you sort it with your mom and I see you when I'm back. Bye. Have a good day at school.
Bye.
Yeah, whatever, darling.
Love you.
Love you.
Okay, you're ready.
Mom, that's her, the woman.
What woman?
The woman in my dream. Mommy, stop, stop, stop. I want to talk to her.
That woman in your dream is just a pseudo. She's not real.
No, Mommy. No, Mommy, please stop. Put the car
Ọmọ yìí, kí ló fẹ́ báyìí? Ti gbọ́, ti gbọ́.
Please.
Wàhálà yìí ti pọ̀ jù.
Hello, ma. Orúkọ mi ni Akórèdé. Kí ni orúkọ yín? That was the name I called you in my dream. Nice meeting you, Auntie Janet. Have you eaten? I'm so sorry. Come in. Can come to my house, number 16 Oshuntoye Estate. Do you promise?
Lọ́ra láti fèsì.
Ó yẹ kó fọgbọ́n lọ́gbọ́n ṣe o, kó má bàa jẹ̀bi ọ̀rọ̀ bó bá yá. Mo ní o lọ́ra láti fèsì àwé o.
Akorede, what is wrong with you? Why are you talking to a mere stranger like that?
No, Mommy, she's not a stranger. That's the woman in my dream.
This woman in your dream. I am tired. Well, yeah, ṣáà ká lọ. Wear your seatbelt.
I'm sorry, Mom.
Méjì ni ọ̀rọ̀ tá a bá sọ tó bá ti jáde kò tún wọlé mọ́. Mo láhàn ẹni o, idà olójú méjì ni, bó ti ń pani bẹ́ẹ̀ náà ló ń lani. Ó yẹ ká lọ́ra láti fèsì ọ̀rọ̀ tó bá tẹnu.
Olówó láyé mọ́, Olúwa
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Bọ̀dá, níbo ló ti ń bọ̀ now at this time of the night? Ṣé ọmọ gidi kan rí ìrò òru báyìí ni? And you are drunk, weighing stink, òtútù kó ọtí mọ́ nǹkan tó ń ṣe ẹ́. Ẹ kí ló dé ṣo fẹ́ pin mí lẹ́mìí ni, bọ̀bọ̀ ẹ̀? Èyí iṣẹ́ ò ṣe. Ẹ ọ̀rẹ́ àbúrò ẹ̀ tó yẹ kó tún ràn wá lọ́wọ́, o accept kó help ẹ̀, ó kàn bá rádaràda káàkiri, ó tún mọtí káàkiri.
Ọkùnrin ni mí, mo pé lọ́lá.
Ha! Ha! Hey! Mo ti ṣọkọ fẹ́.
Ó ṣì fẹ́ o. Má sọ bẹ́ẹ̀ mọ́. Well, Abisandra, that is one of the challenges we have in marriage.
I am exhausted. Ṣé mo fẹ́ sọ pé Báyọ̀ ń kọ́ rẹ̀ ni? Because for the past 6 months now, ni Báyọ̀ ti ń yọwọ́kọ́wọ́ tó ti ń wùwàkuwà. Ó ti sú mi.
Ó ní jẹ́ kó sú ẹ o. Àdúrà náà ló máa wá fi ràn án lọ́wọ́. Àbí, and if you think you can't handle this anymore, maybe you should have a rethink.
Are you saying that I should leave my husband?
Mi ò sọ bẹ́ẹ̀ o. Mi ò ní kó kọ̀ọ̀kan. Wọ́n ní pé tó bá kọjú sí ẹ, kò ta. Tó bá kẹ̀yìn sí ẹ, kò ta. Tó bá wá kù ìwọ nìkan, kò tó ìrora ẹ̀ pa.
Àtàpàkò ọ̀tún ẹ̀yin méjèèjì là á lò. Tá a bá ti fi àtàpàkò yẹn ṣe ètùtù fún yín tán, ẹ̀yin méjèèjì ó gbé ẹbọ lọ sí oríta mẹ́ta ní aago 1 òru. Lẹ́yìn tẹ́ ẹ bá ti ṣe èyí tán, ẹ ò gbọ́dọ̀ súnmọ́ ọmọbìnrin fún odindi ọdún kan gbáko. Nǹkan kékeré tá a lò fún yín náà nù, lẹ bá di ọlọ́lá, lẹ di ọlọ́rọ̀.
Báyọ̀. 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 Kí ló ń ṣẹlẹ̀ now? What's going on? Eh, you're not the man that I married anymore. Ó ti yàtọ̀, ó ti change, ìwà ẹ̀ ti change pátápátá. Kí ló ń ṣẹlẹ̀?
Bí sọ́dún, kí ni mo ló ṣe mí báyìí? Kí ni mo ló ṣe mí báyìí? Ṣé ẹbí ni pé mo fi Aláròyé níyàwó báyìí?
Èmi l'Aláròyé.
Ṣé wàá kì í ṣe Aláròyé ni mo ń wọ́n nǹkan tó máa dá fáyé mi, tó máa dá fáyé tí ẹ̀gbọ́n pàápàá? Ó dẹ̀ tún disturb mi, kí ló ṣẹlẹ̀? Ilé ò dá náà. Fàyè mi sílẹ̀ jàre, kúrò náà fún mi jọ.
I'm coming.
Babe, what? Owó 6 months kọ́ la san kalẹ̀ ni.
6 months.
So why is it now scrambling?
Ta ló ń kí ẹ? This is serious.
Sọdún yẹn, my friend. Let me pick this, please.
Okay.
Hello, Bísọ́dún.
Hello?
Ṣé wàá pa?
Mi ò wá òkè o. Ṣorí ọ̀rọ̀ Báyọ̀, ó ti dé gbogbo ẹ̀. Ó ti sú mi, I am fed up.
Oh, kí ló wá fẹ́ ṣe?
Ṣorí, at this point, ó dà pé oníkálukú máa bá tiẹ̀ lọ ni, kóníkálukú rí ìrìn àjò ilé ayé ẹ̀. Mo máa kúrò ní, kóníkálukú bá tiẹ̀ lọ now. Ṣorí, the only thing tí mo worry about is what would people think?
Oh, wo ẹnu ayé lẹ́bọ̀ o, nǹkan tó bá rí kan sọ.
Okay, the only thing tí mo need lọ́wọ́ ẹ̀ báyìí sínsìn, help tí mo need ni wípé jọ, ṣé mo lè stay sọ́dọ̀ ẹ̀ for a while kí n kàn fi gather ara mi together.
Ó mọ̀ pé mi ò lè dá ṣe pa. Má worry, I'll get back to you.
Okay. Ó ṣé ọ̀rẹ́ mi, I might expect call. Má jẹ́ kéèyàn ṣọkọ̀ fẹ́ o. Eh? Láì ṣe ẹ́ láì rò ẹ̀.
Honestly, baby, I mean, you know my guys in bí mi gan. Ah. Báwo ni èèyàn ní gbélé most of the time wàá tí wọ́n jọlé tán wàá fẹ́ wọ nǹkan òní rẹ̀ fẹ́ wọ̀. Mo fẹ́ pé customer care wọn ni.
Àbínú ọkọ mi. Ọkọ mi.
Yeah.
Adé orí mi. Àkàndé mi.
Well, what's the update? Ilé tó ń kí mi ní mẹ́sàn-án mẹ́wàá yìí.
Sí nǹkan kan náà, ṣé mi lè kí ọkọ mi?
Are we safe?
We are.
Ah, okay.
Ọkọ mi, you know my friend, Bisodun.
Yeah, I know.
I mean, that's the only friend I have.
I know that.
She's going through some challenges and
Oh, you've told me that too.
she needs a favor.
Ló bá jẹ́ tówó, má worry, ìwọ kan sọ iye tó bá need ká send sí. Tá a bá lè send gbogbo ẹ̀, ká send 50% sí.
I mean, she needs somewhere to stay. I mean, let me get sanity back.
Babe, you already know my response to that. No, you want no more now. You see, I've told you countless times. Ṣorí, ẹni tí ó bá fẹ́ gbé ìgbé ayé àlàáfíà tó fẹ́ gùn lẹ́mìí, á fi ọ̀rọ̀ láìfẹ́ fi ṣe one man mopo ni. I've warned you about friends. Ó lè máa kó ọ̀rẹ́ báyẹn. Ibi tí wọ́n ti raise ẹ yàtọ̀ sí ibi tí wọ́n ti raise wọn. That's one thing you should think of, especially Lagos girls. Avoid them. Avoid them.
Sodu is different now.
How?
I mean, she's not even a Lagos babe. Just Lutiwa now. She's a good girl.
Jos. Ah. Jos. Jos. Wo, mo máa bẹ̀. Mo máa fi Ọlọ́run fi bẹ̀. Tó bá jẹ́ pé Jos ló ti wá, that is a no, no. You don't want to know my experience with like ọmọ orí encounter tí mo ti ní pẹ̀lú àwọn ọmọ Jos ni. I've had terrible encounters. Honestly, I'm emotional, man. I'm getting emotional, honestly. Jos? Jos?
Really?
Of all places? No, no, no.
No, it's okay. It's fine.
Ah. Kí wọ́n mọ̀ nǹkan tí àwọn nǹkan tójú mi ti rí ní lọ́wọ́ àwọn ọmọ Jos. Ah, no, no, no. You see, no, you, no.
I'm sorry. She should put open old wound like this.
Yes, you have.
I'm sorry, babe.
See?
I'm sorry. Well, láti sìn lọ, mi bá ṣọ̀rẹ́ mọ́. Ìwọ, ọmọ mi àti èmi àti tán ṣọ̀rẹ́ ara wa. I'm done.
Better, better. Because also pé tí Ọlọ́run bá ń ṣọ́yàn, èèyàn náà máa ṣọ́ra ẹni. At this point in time, bá ṣe jọ ń gbé nígbè àlàáfíà tí ò sí wàhálà tí ò sí nǹkan yìí, ó dà pé ó like ẹ̀. You want to bring in someone who is going to.
No.
Hell no. You know what? See, I know what to do. Má ṣe o. Gbàgbàgbà, bá mi unlock phone ẹ̀. Unlock it, unlock it. Wọ́n ní wàá kó bá mi.
Ah ah.
Kí ni?
Babe, ṣé o lè tó yẹn ni?
Eh?
Ó lè jù bẹ́ẹ̀ lọ. Ó kún ọmọ ìyá láàrin èmi àti ẹ, ó ti já dànù.
Brabayo.
Eré lòrò bí àmọ̀ bá ẹ ṣe ni.
Ṣójú ọ̀rọ̀ mọ́tò yìí lọ ni.
Ohun tó bá wù ẹni kó wí.
Ohun tó bá dẹ̀ wọ ẹnì kò sọ. That is my own decision. I've made my decision pé I will never take anything from you again.
Mo fẹ́ kẹ́ understand.
Kí ló ṣe é?
Owó tó sí lọ́wọ́ mi gbà yẹn ni. If I have the money, I will definitely do it for you.
Ah, pẹ̀lẹ́.
Kò sówó lọ́wọ́ mi gbà yẹn ni, mo fẹ́ kẹ́ understand now.
Ibi tó tó wà lè dé leléyìí. Fẹ́mi, ọjọ́ tí èmi Báyọ̀ bá tún béèrè nǹkan lọ́wọ́ ọwọ́ Fẹ́mi mọ́, àbí ọjọ́ tí mo bá gbá anything lọ́wọ́ ẹ̀ mọ́, kémi Báyọ̀ kú dànù. Ilé ìrò bí mo bá ẹ ṣe gan ni bọ̀bọ̀ yìí. Mo ní mi fi owó ẹ mọ́, I don't want it again. Go away with your money.
Mo mọ̀ pé ẹ̀gbọ́n mi ṣe ń bínú lọ́wọ́ ni. I think with time, it will definitely come around. Because n tó kàn dùn mí ni pé ẹnìkan ṣoṣo tó lè bá mi bá wọn sọ̀rọ̀, she is no more. Anyway, ìyàwó, àárọ̀ ọjọ́ mọ́sọ̀lọ́kùn, I have to leave for some meetings right now. I'll see you.
Kò sígbà mí mọ́, àlọ́ lámilámi ni, malọ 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 malọ. Àlọ́ lámilámi la rí ẹnì kò kírábọ̀ ẹ̀. Òrùbí àmọ̀ bá ẹ ṣeré ni. Olówó ogbó. Má lọ, ìfẹ́ rí ẹ mú.
Báyọ̀. Báyọ̀! Báyọ̀, ó dẹ̀ ṣe sùúrù. Ṣe sùúrù torí Ọlọ́run. Ọ̀sán àtòru gan, ó máa ń pàdé lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Òun ló ń pè ní eclipse of the sun. Calm down.
Scientist sọnù. Ẹ pẹ̀lẹ́. Are you not supposed to be cheering me on for making these great decisions for the both of us?
No, I will not cheer you on if you are wrong. You are wrong. Àwọn ọ̀rọ̀ tó ń sọ ti pọ̀ jù, wọ́n ti tóbi jù. Kí ló dé àbúrò ẹ̀? Ah, Bísóyè.
Bísọ́dún, ó dà pé o fẹ́ gbàbọ̀dì fún mi. Now listen to me. Má gba, o gbọ́ pé mo ti ṣẹ́ ìpè o. Má gba anything lọ́wọ́ Fẹ́mi wá sínú ilé ìfún mi o.
Báyọ̀, orí ara ẹ ló ṣépèlè o.
Má gba anything lọ́wọ́ Fẹ́mi wá sínú ilé ìfún mi o.
Mo ti gbọ́. Mo ti gbọ́ sẹ́.
Okay.
Èmi ò sí ń di ìbàjẹ́. O lè máa bá àbúrò ẹ sọ̀rọ̀ báyìí. O lè máa ṣépè fábúrò ẹ nítorí olówó. Ah ah, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ìkanra, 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 ìkanra náà ni. Ah, ó jẹ́ calm down.
Ó di dandan, ó di túláàsì, ó mọ̀ tí kan pa, kò ṣe mọ́ ṣe. Hey, má gbà, má gbà ooo, má gbà, mo ní o má gbà.
Oga, this is the statement from the bank, sir.
Ah. Kí ló ṣẹlẹ̀? Ah. This is ridiculous. Ah. Epo mi ò kún mọ́. Wàhálà rèé, wàhálà rèé, wàhálà rèé, wàhálà rèé, wàhálà rèé. Ah. Hey. Epo kún mọ́ kẹ̀. Hello, Bàbá Dífúnmáfọ̀.
Olúmúyìwá.
Ẹ ra sà. Ah, ẹ sà, wàhálà ti wà o, bàbá.
Wàhálà ẹ̀wẹ̀?
Ẹ bàbá, epo inú gbá mi ò kún mọ́.
Igbá epo rẹ ọ̀kún mọ́?
Bẹ́ẹ̀ni.
Bó ló ṣe ṣe? Àmọ́ ṣọ́ọ̀ṣì ń sun?
Ẹ ó yẹ ń sun, but kò kún mọ́. Kò dẹ̀ ń ṣe bó ṣe máa rí nìyẹn. Ẹ mọ̀ pé ó máa ń sun dókè tẹ́lẹ̀ ni.
Ọ̀dà, tó bá ṣe wípé ó sì ń sun, ọ̀dà, ṣùgbọ́n àìkúnyún àwọ̀ gbọ́n dá sí i. Tó bá ṣe pé kò wá sun mọ́ pátápátá ń léwu wà.
Ó yẹ ń sun.
Ó ń sun kọ̀kún ni. Ọ̀dà olójú pọ̀ sì jèwọ̀. Kò burú. Tó bá ṣe wípé ó ń sun tí ọ̀kún ni, àbùṣebùṣe, àwọ̀ gbọ́n dá sí i. Mọ̀ ń lọ pàdé awo báyìí. Bí n bá dé, ìgbẹ́gbọ̀n rí bàbá mi janlẹ̀, àwò bíi tátù gbọ́rọ̀ gbà. Fọkànra rẹ̀ balẹ̀, ṣé yún lọ wá káyà òkè sí.
Ẹ kí n fọkàn mi balẹ̀. Ok, ó dà, kò sí wàhálà. Ẹ máa èmi á tún pè yín padà ńgbà yẹn. Ẹ ṣé. Ah, ah. Ọlọ́run àjàre náà kànga ni. Ah. Epo sùn. Ah. Orí mi lẹ́dàá mi má gbà wọ́n dùn. Orí mi lẹ́dàá mi má gbà wọ́n dùn.
Àbí níwájú ọ̀nà àtẹ̀yìn ẹ̀ ń dá mi dúró. Let's do this thing now. It's not even that hard. Ah, nǹkan pé kí kúrò kúrò fi sí àjìnà ní kíákíá. Àbí ẹ jẹ́ ká ṣe é, ẹ̀yin ẹ̀ ń dá mi dúró.
Orí ẹ̀ ò pé Báyọ̀ wà láì. Ẹni tó bá gbọ́n sí ọmọ bóyá pé ẹsẹ̀ pawápọ̀ àbí ọ̀dọ̀ mi lẹ́sẹ̀ wà. Sórí ẹ̀ yìí ni ṣé bẹ́sẹ̀ tọ̀dọ̀ ẹ̀ rè tó bá fẹ́ gé lọ gé tọ̀dọ̀ ẹ̀ náà kí ló tó ní mi lẹ́ ọ̀dẹ̀ tó gbàtọ́ pé mo bẹ́ẹ̀ kíp ẹsẹ̀ tọ̀dọ̀ ẹ̀ ẹsẹ̀ ń ẹ̀ gé lọ gé tiẹ̀ mi tí ì fẹ́ gé tọ̀dọ̀ mi mi ní interest. Ah ah, ṣé bá jọ wà mí wọ́n dẹ̀ explain tó bá pè mí mo mọ̀ kò dẹ̀ pè mí nìyẹn, I'm not interested, simple.
Lẹ́nu ti yín àbí?
Ní mú mi ni.
Àbí ẹ̀yin lẹ́yìn pé máa persuade mi gan náà.
Kí ni reason?
Ah, ẹ wọ ọjọ́ orí ẹ ti pé 60 now. Bẹ́ẹ̀ bá ti jù gan lọ.
Orí ẹ̀ yìí ni ṣọ́wọ́ ẹ̀ ní bá certificate mi wà ní. Èmi tó ẹ pé mo mi ti pé 50 gan, mo ṣẹ̀fẹ̀ pé 50 ni.
Àbẹ àti 50 àti 60 ọjọ́ ti lọ náà, ìgbà wo gan wa lè fẹ́ lò wá àbẹ? Let's do this thing now.
Ẹ Báyọ̀ now sórí ah mo ṣe o, ẹ̀yin tẹ́ bá ti jẹ́ ọlọ́kàn líle báyìí so no jẹ́ àkọ́kọ́ explain fún ẹ rí now ká sọ pé wọ́n sọ pé bóyá pé wọ́n fẹ́ bù lára ẹran ara mi, mo tẹ̀lé má mind. Ká ní wọ́n fẹ́ gé díẹ̀ lára ilé gan, mo lè má mind, bó àtàpàkò tó súnmọ́ iyẹ̀pẹ̀ ìjọba tetanus kí tetanus lọ́wọ́ ẹsẹ̀ tèmi jẹ́jẹ́ wá sọ kí nìkan fún ẹ jẹ́ sọ kí nìkan in case you don't know, èmi ti rí wọn rí o. Àwọn tí wọ́n ṣe àtàpàkò ṣe oògùn owó, wọ́n máa ń rùn ní elégbò náà máa ń pè wọ́n, wọ́n máa pè mí ní àbẹ elégbò, èmi àbẹ elégbò.
Àbí
Over my dead body, over my dead body.
Ṣe rí kíní yìí, ẹ bá máa wọ socks, ok, wọ́n tẹ̀ tí ń ta croc nsìn, tẹ́ bá ti tẹ̀sẹ̀ bọ́nú croc, kò sẹ́ni tó máa mọ̀ pé ẹ gé anything. Àwọn ọmọ amúníkà tẹ̀ ń lé kiri yẹn, àwọn yẹn ò lè ṣe nǹkan fún yín. Àbẹ́ ẹ jẹ́ sọ fún yín, Cynthia Ngozi, àwọn Ada Jennifer, àwọn tó máa sáré tẹ̀lé yín lẹ́yìn àbẹ́ ìgbà tó bá rí dẹ̀ǹdẹ̀dẹ̀ǹdẹ̀ tẹ́ ẹ gbé sídìí àbí ẹ jára yín.
Ọ̀dẹ̀ alọ́dẹ̀ ọ̀dẹ̀ sì ni ẹ̀ again ọ̀dẹ̀ nígbà tó bá.
Ọ̀dàbí, ẹ kalẹ̀. Yes, sir. Ṣé wàá pa?
Ṣé bó ṣẹ̀dé láti fi ṣe wá dẹ̀ máa lọ sọ́dẹ̀ àbẹ̀wò ní kékeré òsì tó ń kíba kí ló pa á pọ̀?
Ṣé bí mo tún ṣe kí yín ò tún dà ní?
Mo ní kó má kí mi, kí ló fa kíkí ṣèmi àtẹ́jọ́ lọ́rọ̀ ni.
Dà, má bínú. Ọ̀rá Báyọ̀, ẹ kalẹ̀. Ṣé wàá pa?
Ṣé mo orúkọ mi ni?
Ah ah, eégún mọ ni èèyàn ní òmù eégún àwa mọ̀ yín dáadáa ládùúgbò yìí. Ìyàwó yín kọ́?
Ẹ ṣé, wọ́n wà adúpẹ́, ẹ ṣé o.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé gan.
Yes sir.
Ẹ ṣé.
Òbèrè ọ̀dẹ̀ mi ò mẹ́ni tó pè sọ̀rọ̀.
Abẹ́ ẹ fìyẹn sílẹ̀.
Orí ẹ̀ yìí ni yé máa fọ́ gbà ní tó bá ń bá mi sọ̀rọ̀ ah wà á dé máa.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ṣé Arsenal 2.5 tá à ń gbélé fún weekend yìí, ṣé kò tí fẹ́ fún wa ní àtàtà báyìí? That one is even bad now. Let's do this one now. This one is even easier.
Kàn gé ẹsẹ̀ ìsísíà, kàn gé ẹsẹ̀ ìsísíà ìsísíà láti gẹ́sẹ̀.
Jẹ́ ṣe kí ní ìjà rẹ̀ bàbá ń bẹ́yàn.
Ẹ báyìí o tó bá máa lọ, bá máa lọ.
Àbí.
Màá bínú sí ẹ o.
Àbí.
Wà á omi ẹni tó ní o wà á máa lọ just go, just go, go. Wà á máa lọ ah.
Ó tẹ̀ ń ṣe yìí, ah, no, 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 mi ò kò náà, mi ò understand yín anyway because kò sí problem sir.
Wèrè ń bọ̀bọ̀ yìí o. Wọn tí gẹ̀ẹ́sẹ̀ ó ti lọ ń ra bàtà tó kọ́ bàwájú ẹsẹ̀. Ah, well play, well play, well play, well play. Ay. Ká ṣe ni. Ah, ẹsẹ̀.
Kẹ wá gbọ́ kìlọ̀ tó rọ̀ mọ́ gígé ẹsẹ̀ yín báyìí. Èyàn kẹsàn-án mi ó kígbe òtún mọ́.
Àbí?
Ẹsẹ̀ tá a gé sí rí, ẹ gbọ́dọ̀ lo nǹkan kan sí tí ó fi san o.
Ìwọ
Èmi ń sọ̀rọ̀ òsì àbí kí lọ wí?
Ẹgbẹ́ ẹsẹ̀ mi lè gé ẹgbẹ́ dànù fẹ́ ẹni pé tí tata náà sì bá lọ́wọ́ ẹsẹ̀ mi kọ́.
Ìwọ kọ́ ìrora lọ́mú ọ̀sọ̀sọ́kú sọ òun. Kẹ́sẹ̀ yóò máa kẹ̀. Ẹ gbọ́dọ̀ lo nǹkan kan sí o. Bẹ́ẹ̀ ni o, tẹ́ ẹ bá fẹ́ dẹ́mi ara yín légbodò, tí kanú yín bá sì ti dẹ́jà tó lò nǹkan kan sí, yóò pa yín méjèèjì láàánú. Ṣé ẹ mọ̀ pé wọn kan náà lẹ́wọ̀n?
Ẹdùn, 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 ẹ má bínú kẹ́ tó lọ. Kí ni ìsọ ẹ pé?
Wo yóò fi tiẹ̀ kó bá o.
Bàbá, ẹ dákun, ẹ bá ń bẹ̀ wọ́n. Àbí àìsàrà gírì bá gbà níbi àgbàlagbà ẹ̀ka báyìí.
Sára mi ò yá ni, òun ṣáà gírí ìwé tó ń sọ.
Ọmọ tí ó sọ ọ̀fẹ́ náà wọ́n ní wọ́n fẹ́ jẹun gbogbo yóò tilẹ̀kùn gbẹ́ngbẹ́ng.
Ẹ jọ ṣe ilẹ̀kùn gbọ́ngbọ́n tẹ̀tì, ẹ jọ ẹ bá mi ṣe, mo fẹ́ bọ́ta. Mo fẹ́ bọ́ta ń sìn.
Ọ̀lẹ́ bọ́ta mọ́, ìta àti sí ni.
Ibo lọ fẹ́ gbà bóde? A sílẹ̀kùn ọ̀la fún ọ, ọwọ́ ṣé kí n tilẹ̀kùn ọ̀la rẹ padà ni?
Ṣé kí n máa tiro lówó? Ṣé kí n máa tiro náà owó ni? Àbí ẹsẹ̀ ṣe báwo ni fẹ́?
Kọ́ wá gbọ́ tuntun bẹ́sẹ̀ ṣe wà yìí títí tí ó fi jiná kọ́ máa rọ́ látàárọ̀ dalẹ́. Ẹ gbọ́dọ̀ dábàá rẹ̀ kọ́rùn, ọ gbọ́dọ̀ fi nǹkan kan kan.
Èyí ò lè jáde.
Tó bá ti tọ́jú rẹ̀, ó bá tiẹ̀ jẹ́, tí wọn náà bá tọ́jú tiẹ̀, ó bá ti tiẹ̀ jẹ́.
Kò lè bàbá, ẹ sá ẹ bá ń kìlọ̀ fún wọn, ẹ dákun, ẹ bá mi kìlọ̀ fún wọn gidigidi ló ń bá ti ń gbọ́.
Fún yín ní kinní kan tẹ́ fi máa fọ ẹsẹ̀ yìí, ọmọkùnrin.
Kò lè.
Bèbí ṣẹ́jú, ìwọ ọmọ bá sọ̀rọ̀, ọlọmọ májú sílé o. Ẹ fún yín kinní kan tẹ́ fi fọ ẹsẹ̀ yìí láago 1 ọ̀sán.
Ṣé spirit àbáyọ̀dá?
Èèmọ̀ yín o, ẹbu lẹ́fìsí.
Ẹ̀bù la bá fi fọ́.
Bẹ́ẹ̀ ni. Ibi bàbá bá rí rẹ wá rọ̀ sí. Tó bá fẹ́ràn obìnrin kan rọ́wọ́ rẹ̀ bọ́lẹ̀. Ọdún kan fi pé ò gbọ́dọ̀ báyàn ní nǹkan pọ̀.
Ṣé ìdè wáìn mi ní ìdè play dey play? Èmi tẹ̀mí ti obìnrin tó ń dúró dèmí ló tẹ̀ nǹkan hotel 17,500 tani kí ṣé.
Mo dáràn.
Ẹjọ sá, kí ló dé gbogbo condition yìí tó le báyìí?
Ọlọ́run ẹ̀ẹ́dẹ̀ẹ̀dẹ̀ wọ̀ lọ fojú mi rí irú èèyàn wo lọ kó pàdé mi báyìí. Ṣé èmi ní dey play?
Bàbá.
Ọ̀sọ́ mi di pẹ́dà kẹ̀kẹ́. Èmi ìní wọ́n mi.
Bàbá, ẹ dákun, ẹ bá ń bẹ àbí, ẹ dákun, ẹ bá ń bẹ àbí.
Ọ̀rọ̀ bíbẹ̀ kọ́.
N gbọ́dọ̀ jìyà yìí lásán.
Bọ́bá ti lọ báyàn bọ́sẹ̀ wà yìí.
N gbọ́dọ̀ jìyà yìí lásán àbí.
Kìí sọ̀rọ̀ bíbẹ̀ nìkan. Tọ́ba ti báyàn ní nǹkan pọ̀, ẹsẹ̀ yìí ọ̀ jiná mọ́nu. Àdá ìjiná lọ́dìrún. Ọdí àdá ìjiná nu.
Orí ẹ̀ jí ni. Kí ló?
Ṣebí wọn lọ mú wá wá kẹrẹ mọ nísìn sábà náwó rẹ̀ ni.
Ok, ìgbà tá a dé bẹ̀ sẹ́ni pé ẹ máa gé ẹsẹ̀
Ṣé ìsọpẹ́ lò kankan lára yín ni?
Àbí?
Ṣé ìsọ fún ọ?
Tẹ bá ní kárẹ̀ kan náà wá, tá bá rè kan náà wá bí kan náà ẹsẹ̀. Ṣé mo rò pé pẹ̀lú kan láwa tá bá fárùn wá ń kọ́?
Ọ̀dà ṣé irun máa do tó wá pé irun máa do fárùn rẹ kọ́ lọ tà lọ́jà kọ́ dowó fún ọ. Ìkátá yóò máa rọ lọ́sàn yóò bá gbé sókè báyìí tí máa rọ máa rò pé àti bá lówó èyí ní fún yànnà ẹni máa ń fà á.
Ṣebí wọ́n jọ gẹ́sẹ̀
Excuse sir. Excuse sir.
Yes.
Ṣé kí n bá tọ̀ yín sir? You are a wicked man. Ẹ bẹ ẹ dájú.
Kí ló wá ṣọmọládé tí ó gbé kọ ọba ẹ̀ ẹ́?
Ah, àǹtí Bísọ́dún.
Ah, báwo ni?
Ẹ kúrọ̀lẹ́ wa. Ṣé wàá pa?
Ó wà òkè, wọ́n kọ́.
Ó wà òkè o.
Kí ló ṣẹlẹ̀, Ọmọládé ńkọ́?
Àlàáfíà ló wà, wọ́n ti lọ lẹ́yìn tiwọn.
Ẹ kí wá ló ṣẹlẹ̀, kí ló fẹ́?
Mo fẹ́ wá rí yín fún kankan ni o. Mi ìmọ̀ tó bá máa bí yín nù o. Ẹjọ́ kan mo fẹ́ fi sùn yẹn o.
Ọkọ mi?
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣe?
Àwọn ẹni tí mo rí wọn pẹ̀lú ni.
Ha. Ṣé Báyọ̀ tún ṣe ṣìnà pẹ̀lú tó wà lára ẹ̀ ni?
Tó bá má ṣe jẹ́ ṣìnà, má ṣe dáa. Àwọn bọ̀dá tó ní lárí ládùúgbò wa. Ibẹ̀ lọ máa ń jókòó sí láàárọ̀. Ibẹ̀ lọ máa jókòó sí lálẹ́. Lọ́ ti máa jọ máa play ludo, máa play oríṣiríṣi. Àwọn bọ̀dá òṣì tí wọn ò ní lárí ládùúgbò wa yìí. Ibẹ̀ lọ máa ń wà. Tó máa jọ ń jẹ, tọ́jọ́ máa mú látàárọ̀ ṣúlẹ̀ tí wọn ò náwó lọ́wọ́ táyé wọn ti bàjẹ́. Ibẹ̀ ni má rí wọn pẹ̀lú.
Bọ̀dá Abè.
Bẹ́ẹ̀ni, bọ̀dá Àbẹ.
Àbẹ.
Bẹ́ẹ̀ni.
Eh, àgbàlagbà ni, jẹ́ kó bẹ́ni tó bá òun rìn. Òun ló mọ̀, òun ló ní láìfẹ́ náà. Àbí? Òun ló ní láìfẹ́.
Ṣé nǹkan tẹ́ máa sọ nìyẹn?
Kí ni mo fẹ́ sọ? Àgbàlagbà ni na, is an adult. Wo, èmi jáde lọ tèmi, tó bá yá ìwọ náà máa wá bí gbà lọ.
Ah. Àǹtí Bísọ́dún, wọ́n máa ń sọ tèmi fún yín. Àánú yóò ṣe mí. Ọkọ yín wò ó. Ó dáa, mo ti sọ tèmi tán o.
Aunt Janet. Welcome, Aunt Janet. Tell me about yourself, Aunt Janet.
What is wrong with you? How did she get here? Àǹtí, ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe rìn? Kí ló ṣẹlẹ̀? Kí lẹ sọnù? Ta ni yín? Kí lẹ ń wá?
Janet.
Okay.
I am Janet.
Yeah, I know.
I am Janet. Janet.
Yes, I know you're Janet. And Ah!
I have a child.
Come to Hey, Morogo.
I am Janet.
Akorede, Akorede, please, you have to go and hide her. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, auntie. Please drag her. Go and hide her, please.
Ayé òkùnkùn la mi gbé o. Òkùnkùn borí ayé. Ohun gbogbo mọ̀ rújú o. Ẹ̀yin àgbààgbà, ẹ dákun, ẹ bá wa dá sí o. Àgbà kì í mọ̀ ìwà lọ́jà o. Kó rí ọmọ tuntun ó wọ́.
Ṣé ọ̀pọ̀?
Wọ́n pa títí gbàgbé kí yìí sílẹ̀.
Yeah, mo ti gbàgbé ẹ̀jà rẹ̀.
So tí n bá wá sílé báyìí nǹkan, báwo ló ṣe máa délé?
O sọ fi pé mi máa wà stranded.
Before nǹkan.
Máa drive wá sí store àbí kí n lọ chill síbi kan tèmi.
Well, torí ẹ̀ náà ni mo ṣe sọ fún ẹ pé kó jẹ́ ká gba gate man. Báyìí pa ní gate man báyìí, gbogbo ilé ò ní máa ṣẹlẹ̀.
Kí ló ń ṣe náà? Why you like this? I've told you countless times that mi ò fẹ́ stranger nulẹ̀ mi. I do not want strangers in my house. Oh, ṣé gbogbo news tá à ń gbọ́ káàkiri yìí sí kò tí tó? Tí o máa gbọ́ pé security pa ọ̀gá, ó pa àwọn ọ̀gá wọn, gbogbo family, àbí ẹ housemate kan ló poison ẹnìkan. Isn't that, mami, isn't that enough reason?
It's enough.
I do not want any one of that. That's why I do not want a housemate. That's why I do not want a gatekeeper. Anybody who has anything, let them clean and leave. I don't want anyone in my house.
Sorry.
No, no.
Sorry. Sorry.
Ṣé àwọn bó ṣe ń mú mi?
Okay. You know your wish is my command.
My wish is your command, and I've said that several times and you did not.
I've been.
Á jẹ́ lọ kẹ̀yìn aságbà. That's the only way I'll accept your apology.
Ayé òkùnkùn la mi gbé o.
Okay, I'm ready.
Òkùnkùn borí ayé. Ohun gbogbo mọ̀ rújú o. Ẹ̀yin àgbààgbà, ẹ dákun, ẹ bá wa dá.
Àǹtí Bísọ́dún, ẹ káàsán ma.
Káàsán.
Yes ma.
Jọ, Ọmọládé ńkọ́?
Wọ́n sáré jáde sí.
Ọmọládé sáré jáde?
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n mọ́tò ẹ̀, ìkọ́nu mọ́tò ẹ̀ ni mo rí ìta yìí náà.
Ẹ wo, ọkọ wọn sáré gbé wọn jáde sí ni.
Ọkọ ẹ̀ sáré gbé jáde?
Bẹ́ẹ̀ni ma.
Ó ti yé mi.
Ẹ má bínú ma. Yes ma. Kẹ́ take care ma.
So I lose contract.
Sir, this is really, really, I don't understand.
Well, bí láyé ṣe rí nìyẹn.
Sir, láti bí 8 years, mi ò rò pa lose nǹkan báyìí rí o.
Òótọ́ ni. But in life, we win some, we lose some. Go back to your office. I'll prepare for the next contract.
No problem, sir.
Okay.
All right, sir.
Yeah. Wàhálà ti dé o. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Akẹgbẹ́ o, akígbe ọ̀gbẹ̀yìn gbàsà ogun ni wọ́n gbà wọ́n dókè odò, wọ́n dogun ògún lálá bẹ̀bẹ̀ ẹ̀jẹ̀. Ọbẹ̀bẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀ ò gbọ́dọ̀ fi nà o. Olùrẹsí wọlé sí mi mọ wẹ́rẹ̀ jìdí ẹ̀rẹ̀ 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 jìdí. Àwọn wọ́n tẹ ìkòkò fà, àwọn wọ́n tẹ ìkòkò fà. Adíẹ́fúnládì tí sọ́ngbàjámọ̀ ẹranko ládìí ẹ fi ọwọ́ rẹ̀ lulẹ̀ lẹ̀ sí òjọ́ tí ládìí bá fọwọ́ rẹ̀ lulẹ̀ lẹ̀ ẹran ládìí fi jẹ. Wàhálà ti wà.
Èmi náà mọ̀.
Mú ìwá. Ẹran èèwọ̀ tó já fi ṣètùtù rẹ. Wọ́n ti wà nítòsí rẹ báyìí. Bẹ́ẹ̀ ni mo sọ.
Baba, how possible is that? No, kò sí around me now. Nǹkan kò sí around me.
Wọ́n ti débi tó wà báyìí, ìwọ náà tí mọ o. Pásá òfúnra pásá ọjà náà o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bàbá, bàbá, ẹ wò, ẹ ti ń dẹ́rù bà mí, ẹ ti ń dẹ́rù bà mí.
Kọ́ yín tí mo rí ni mò ń ṣàlàyé rẹ̀ fún ọ.
Ẹ èmi ò wá rí náà ní problem because èmi ò sí nítòsí ẹ. Ẹ wo bàbá, ẹni tó mọ àti wáyé onínà ọ̀bùn, òun náà ni ó mọ̀nà àti lọ ẹ̀. Ẹ̀yin ni ẹ understand kí ni nǹkan tí mo lè ṣe.
Kọ́ kún fún fúnra báyìí o. Ọmọ òun ti wà ní gbèrègbèrè rẹ̀, ìwọ lọ́ọ̀ tí ì rí o. Ìwọ lọ́ọ̀ tí ì rí o. Kọ́ wá gbogbo ọ̀nà tó fi kú òlu yìí.
Ah, bàbá, ṣe ń ṣeré ni.
Bí ti bó.
Ẹ ṣe bẹ́ẹ̀ náà lẹ sọ pé kí n kúrò ní Jos kí n má bàa fojú kọ nǹkan ètùtù. Òkè mo ti wá wà lẹ́kọ̀ọ́ ńsìn. Ibo lẹ fẹ́ kí n lọ gangan?
Ẹ ń gbà ó sì ti wá dé kò báyìí nǹkan.
Ẹ bọ̀ kó sọ fún mi pé òun bọ̀ lẹ́kọ̀ọ́ náà.
Èmi náà ọmọ.
Ẹ ṣé ẹ fẹ́ kí n máa tọ́ state káàkiri? Ṣé Ìbàdàn ni kí n lọ sí àbí Enugu ni kí n tún lọ?
Èyí ó bá wọ̀ kọ́ lọ́nu rẹ o.
No, bàbá ẹ.
Ìfẹ́ tí mo ní sí ọmọ fi ń ṣàlàyé fún ọ, ìfẹ́ kábúrú ọ̀sẹ̀lẹ̀ sí ọ ni o.
Ẹ bàbá yín náà lẹ lè ṣe. Ẹ gbogbo family mi ti settle down since my investment gbogbo ẹ ti wà, school àwọn ọmọ gbogbo ẹ, I mean.
Sọ gbọ́dọ̀ tó ń sọ ń gbòòrò ẹnu. Gbogbo ọrọ̀ àti ọlá tó ní kó pàdánù rẹ̀ àti kó káwọn ọmọ rẹ̀ àti ìyàwó rẹ̀ lọ lúbò míì tó ti lọ bẹ̀rẹ̀ ayé tuntun. Èwo ló fọwọ́ mú? Èwo ló fẹ́ fọwọ́ mú?
Ah, this is serious. This is serious. Honestly. Ah, bàbá, ẹ mo ti rí solution.
Ọ̀dà báwo?
Remedy ti wà.
Ọ̀dà.
Ẹ wò pé kí n kúkú kúrò nílùú yìí, kí n travel out of the country.
Ah! Tépo rẹ̀ ti gbẹ tán, ọ̀ lè lọ mọ́. Tó bá ṣe pé epo rẹ̀ tí ìgbẹ́ tán lọ lè lọ, ńgbọ́ ti gbẹ tán, ọ̀ gbọ́dọ̀ kúrò lórílẹ̀‐èdè.
Ẹ bàbá, kí ni kí wàá ṣe náà?
Ìlú lọ́kọ̀, ìlú lọ́kọ̀ ọmọkùnrin, má kó tiẹ̀ bá mi, ìlú lọ́kọ̀.
Ẹ bàbá, òkè bẹ́ẹ̀ ṣe ìpẹ́ kẹ́ ń bá mi máa choose location. Ibo mọ̀ tí mo fẹ́ lọ sí tí nǹkan ètùtù ní wá.
Kọ́kọ́ kúrò lágbègbè náà, kọ́ wá wá bí tí ó jìnnà tẹ́ ẹ̀ tí ní pàdé ara yín ni kọ́ lọ o.
Bàbá, ah, oh. Irú wọn náà wà lélẹ̀ báyìí bàbá.
Àánú rẹ̀ sì ṣe mí o, àánú rẹ̀ ó ṣe mí. Kí mo sọ fún ọ, àánú rẹ̀ ó ṣe mí. Mo mọ tí mo rí.
Lọ́ra láti fèsì, mọ yára láti gbọ́. Ó yẹ kó fọgbọ́n lọ́gbọ́n ṣe o, kó má bàa jẹ̀bi ọ̀rọ̀ bó bá yá.
I know what to do. I'm going to just move on. Mo máa fẹ́ gbọ́n yín sílẹ̀ ni.
Mo ní ó lọ́ra.
Bàbá Bísọ́dún, kò lè tó yẹn o. Sùúrù kò kí ń pọ̀ jù tí ò bá tún ní tó lóko. Ó máa ní sùúrù sí i. You have to calm down.
Uncle Fẹ́mi.
Just calm down.
Uncle Fẹ́mi, kò lè yé yín. Kò lè yé yín rárá ni. Ṣé ní bẹ́ẹ̀ gbọ́n yín ṣe wà yẹn? Kò gbọ́dọ̀ mọ̀ pé mo máa ń wá sí bíbá yẹn. Kò gbọ́dọ̀ mọ̀ pé mo wà ń bíbá yẹn right now. Kò lọ bí iṣẹ́ mọ́. Kò ṣiṣẹ́ owó. Kò ṣojúṣe bí ọkọ nulẹ̀. Kò tọ́jú ìyàwó. Bí mo ṣó fẹ́ pa mí ni? Ẹ ṣó fẹ́ pa mí ni?
Bísọ́dún, wàá ní sùúrù náà ni.
Ah!
Wàá ní sùúrù dáadáa. And if you need anything, you can always reach out to me. I'll do it for you.
Ẹ ṣé gbogbo ìgbà mi. Ah, I'm so grateful. Ọpẹ́lọpẹ́ yín lára mi o. Ọpẹ́lọpẹ́ yín lára mi. Ẹ ṣé gan ni.
Are you still using that same account?
Bẹ́ẹ̀ ni, same account.
I just credited you.
Ah. Uncle Fẹ́mi, 200,000 ma lè send.
No.
Àbí?
It's nothing. It's nothing.
Ah, ẹ ṣé gan sir. Ọlọ́run máa bá mi bùkún yín. Ah, I'm so grateful. Thank you so much. Thank you. Ah, ẹ ṣé gan, Uncle Fẹ́mi. Ẹ ṣé, thank you. Thank you.
Mo kàn tí ń rò ní bóyá ká rọra wá store kékeré kan fún ẹ. At least ó máa tán one or two, àbí? Ṣé white collar job ló like ni?
Ah, rárá sir, I'm a chef.
Oh.
Mo ní culinary skills, so I'd rather go into that. But owó náà ló ń dá mi dúró.
I'll put that into consideration. Hmm? Kó tó di pé ọdún yìí parí, a máa ṣe kankan pa ẹ̀, okay?
Ah, again?
No, it's nothing.
Ah, Uncle Fẹ́mi, Ọlọ́run màmá bá mi bless yín. Ẹ ní ṣìṣe, ẹ ṣé gan-an.
Amen. Amen. Amen.
Ibi tẹ́ tí mo kò ní tán bẹ́ẹ̀.
Amen.
I'm so grateful. Thank you, sir.
You're welcome. No, it's nothing.
Ah, Ọlọ́run kò ní jẹ́ kọ́rọ̀ mi sú yín. Àbí nígbà tó ṣe pé ilé gbé mi sílé. Ah, ẹ ṣé gan-an, Uncle Fẹ́mi. Thank you. You are so kind. Ah, thank you.
And ṣẹ́ẹ̀dì máa wá lè jẹun sìn.
Ah, màá lè jẹun sí i o. Anything tẹ́ bá fún mi máa jẹ.
Ṣadé.
Kó lọ síbo?
Abuja, we're moving to Abuja.
You're joking, right?
I'm not.
Why should we?
That's because mo fẹ́ lọ sí Abuja láti lọ head company. A lot of things are actually happening in Abuja right now. Though they need èèyàn tí ó máa mójútó. So me being on ground would definitely make things work smoothly. You understand? So, ìdí tí mo ṣe fẹ́ lọ sí Abuja nìyẹn.
Bí a kì wọ́n máa lọ, àwọn bá wa ní weekend.
Like, Like, how possible is that? I mean, mo fẹ́ lọ sí Abuja, màá dá lọ, mi wá ní mú àtìyàwó àtọmọ dání. That's not possible.
That's a big deal now. Just an hour and some minute flight ní Abuja.
It's a big deal. Look, I'm your husband. Ọkọ ẹni mo jẹ́. Nǹkan tí mo bá dẹ̀ fẹ́, òun ló máa bá mi fẹ́. So ó máa lọ sí Abuja.
Mi ò lọ sí Abuja.
Ẹ máa lọ sí Abuja.
A ní mi ò Mi ò lọ sí Mi ò lọ.
Àlọ́ máa lọ sí Abuja sẹ́. Ó máa lọ sí Abuja. Ó máa lọ o. Are you serious?
Yes.
We're going.
I'm not going to Abuja.
We are going.
I'm not going to Abuja.
Ah.
Kí ló dé tẹ́ ń pariwo, níbo la ń lọ?
Okay, come, son. Come, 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 come. Let me explain to you. I know when I explain, you would understand. Now, that is company in Abuja. Ó ti ń, I mean, kò function dáadáa mọ́. So ó need kéèyàn wà bẹ́ẹ̀. Mo ṣe sọ pé okay, fine. Mo fẹ́ lọ sí Abuja kí n lè lọ mójútó property mi. You know this is where I get money to take care of you, your mom and everybody. Now, kí company má bàa fall, kó má bàa liquidate ni mo ṣe ní pé okay, fine. Let's all go to Abuja. I mean, me, you and your mom. Àbí ṣé ìwọ ní lọ?
No, Dad, I'm not leaving. I love here. I love my school. I love Auntie Jane.
Ẹyẹ ó ti gbọ́, Ọlọ́run ò lọ.
Talent Jane.
Miss Jane, our class teacher.
Oh, that's, you know what, son? Look, let me tell you, son. Hmm? Daddy is making you a promise. Tí a bá ti dé Abuja, I will fix you in the best school. You will have best of classmates. You're going to have teachers that are better than.
No, Dad, I'm not leaving, and that is on period.
Ṣé orí pé o ti kọ́ ọmọ yìí ní kọ̀kúkọ̀?
Èmi ò kọ́ o.
No, òṣùpọ̀ o ti ń kọ́ ọmọ mi sí mi.
Mi ò kọ́ ọmọ mi ní kọ̀kúkọ̀, please. Mọ́ lóhùn ò lọ.
Ah, no. Ṣé no, ẹ̀yin kọ́ náà máa gbà get me. Ẹ̀yin kọ́ náà máa gbà.
Babe, oúnjẹ ti ready.
Ah, ah. Ah, ah. Ó pọ̀ o. Chicken mà lélẹ̀.
Bẹ́ẹ̀ni.
Níbo lẹ ti rówó ra chicken o, àǹtí?
Èmi máa ti wáṣẹ́ lọ ń tèmi. Ṣé ìwọ ni màá wá máa jókòó tì? Ṣé o máa jẹ àbó jẹ?
It's just a question. Níbo lẹ ti rówó rà? Ṣé bèrè tó máa ń dìjà ni? Àbí èwo lákọ̀?
Kí n bí ẹni pé ṣé o máa jẹ àbó jẹ.
Ẹ pẹ̀lẹ́ o.
Kí ló ṣe ẹ́ lẹ́sẹ̀?
Wọ́n tún dé. Kò sí nǹkan tó ṣe mí lẹ́sẹ̀ òun lélẹ̀, kò sí nǹkan tó ṣe mí lẹ́sẹ̀. Ah! Kò sí nǹkan tó ṣe mí lẹ́sẹ̀, kí ló ṣẹlẹ̀?
Jọ̀ọ́ má bínú, ṣó wrong pé mo ṣe kẹ́ pé mo ṣètò ọkọ mi?
Má ṣe kẹ́ mi mọ́. When are you going out?
Mo ti ń lé mi kúrò lé ọkọ mi.
When are you going out?
Mo ò ní pẹ́ jáde.
Ó dàbọ̀.
Kí ló máa ń ṣe ẹ́ náà?
Mọ́mí, ó dàbọ̀ mà.
Ó wà lára ẹ̀.
Wọ́n lára tiẹ̀ náà.
Ayé òkùnkùn la mi gbé o. Òkùnkùn borí ayé. Ohun gbogbo.
So, Bísọ́dún, mo ti secure space ibi tó ti lè máa ṣe nǹkan kan, and it's a very big space. So, document àwọn lélẹ̀. Take it.
Space?
Yes.
Tí mo lè fi ṣe restaurant.
Sure.
You did that for me.
Sure, you deserve it. Kankan tó kàn máa ṣe fún mi ni pé o máa bá mi list out àwọn kankan, àwọn nǹkan tó máa need, àwọn nǹkan tó máa ṣe, àwọn nǹkan tó máa ṣiṣẹ́ fún ẹ. So just list everything out so I will know what to do about that. So.
Ní tó máa fún mi lówó yẹn náà.
I'll give it to you. I'll give it to you.
God bless you. I'm so grateful.
You deserve more. You are a beautiful woman. There is nothing that can be compared to you. Ó kàn dùn mí pé tẹ́gbọ́n mi ò ṣe mọ owó ọtí kan tán ni. Yes, you deserve to be happy. Ó yẹ kí inú ẹ máa dùn ní gbogbo ìgbà ni. You are a good woman. Irú ẹ̀ ṣọ̀wọ́n nínú obìnrin.
Obìnrin gidi ni ẹ, obìnrin tó dáa nílé ọkọ, tó yẹ fún ilé ọkọ. I wish you were happier. I wish you to be more happy.
Sorry.
Oh.
Báyọ̀ ló ń pè.
Oh, pick your call.
Hello, Báyọ̀. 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 Ìwọ náà wò. Are you even comfortable? Eh? Wọ́n rún ẹ. O kò ń fúnra ẹ discomfort. Eh? Wọlé wá sùn ó kọ̀. For the past 3 months, you've not slept in our bed. Eh? Kí ló dé náà? Kí ló dé tó ń sá fún mi? Kí ló dé tó ń sá fún mi now? Eh? O ò tí ì ṣí mi láṣọ wò báyìí in 3 months. That who does that? It's not fair. It's really not fair. It is unfair. It is unfair.
Ah, ah. Bísọ́dún, ṣó jẹ́ oúnjẹ ni?
Oúnjẹ ni o.
Ní kíni?
Oúnjẹ ni.
Ah, látẹnu ẹ̀.
Eh.
As a child of God.
Ah ah. Is it not God that created this thing?
You are no more a child of God.
I'm still a child of God.
Ah.
Ẹ̀tọ́ mi ni mò ń béèrè fún. Ọlọ́run náà ló ṣe, Ọlọ́run ló jẹ́ kó dùn bó ṣe dùn yìí. Tí mo máa tára máa béèrè fún.
Èmi ò béèrè yẹn mọ́, ìwọ ló tún wá ń béèrè lọ́wọ́ mi.
Must it be you? Ṣé ọkùnrin nìkan lọ́lọ́run sọ pé kó máa béèrè ni?
Ṣé o fẹ́ gbọ́ tuntun ẹ̀? Olùsọ ti yàn àwẹ̀ fún mi o.
Ẹ gbà á, ṣé bí ọ̀nì ẹ ṣe dí mi lọ́wọ́?
Ọdún kan ni. Ọdún kan ni o. Ẹ bẹ́ẹ̀ ni, kí n lè fi lówó lọ́wọ́ ni. Ṣé ó tẹ́ Ọlọ́run bí mo ṣe wà yín ni? Wọ́n ti ń ṣiṣẹ́ náà. Jẹ́ kí èmi náà lówó lọ́wọ́ náà.
Ọdún kan.
Yes, ọdún kan.
Olùṣọ́ pé àwẹ̀ ọdún kan fún ẹ kó ba lè lówó lọ́wọ́.
Yes, ma. Ẹ.
Ọlọ́run gan ò máa yé le tó báyìí o.
Okay.
Ah, one year.
One year ni o.
One year ló fi ní fọwọ́ kan ìyàwó ẹ̀.
You have no choice. You have to adapt to it. Bísọ́dún, adapt to it.
Ọdún kan.
Yes.
Àmọ́ olùṣọ́ ò sọ fẹ́ mi kí n gbàwẹ̀ ọdún kan. Ṣé kò yẹ ṣe bí family ṣe bí nítorí wa ló ṣe ń gbà? Why am I not included?
Bísọ́dún.
Eh?
O fẹ́ gbàwẹ̀ ọdún kan.
Eh.
Ṣé o lè gbà ni?
Ẹ ṣe bí family wa ni, ṣe bọ́rọ̀ family wa ni. Ọ̀ ṣe sọ fẹ́mi náà.
Ok, pé o lè gba àwẹ̀ ọdún kan. Ìyàwó mi fẹ́ gba àwẹ̀ ọdún kan, olùsọ. Olùsọ.
Wo bọ̀bọ̀ mi lè ṣe àti pé wọ́n okay, jẹ́ ká reach compromise. Gbàwẹ̀ mi ni kò má gbàwẹ̀. Bó ṣáà máa break. Àbí ṣáà ni kò má jẹun fún one year ni. Ó ṣáà máa break. Tó bá break tán, ó lè wá ṣe duty as ọkọ nínú ilé. Kò díra wọn lọ́wọ́ mú, kò díra wọn lọ́wọ́ mú. Ọlọ́run náà ló dá kinní sílẹ̀. Ọlọ́run ló dá sílẹ̀. Ọlọ́run ò dẹ̀ lè bínú sí ẹ.
Mú ẹ̀ṣẹ̀ mọ́ níbí sọ́dún. You are no more a child of God. Ah ah. Gen Z ni mo fẹ́ níyàwó náà. Kí n máa kúrò ń bíbáyìí lọ sínú bedroom tí máa ti break tán ní 6 p.m. Ó dá wọ́n ṣe bẹ́ẹ̀.
Kí ló tó ń ṣe bẹ́ẹ̀?
Lórí báyìí mi àṣẹ dá.
Ọlọ́run gan ò máa yé le.
Mo ẹ̀ṣẹ̀ mọ̀ pé ò like mi rárá ni. Eléyìí tá à ń sọdún jàre, abeg. Ó ṣáà ti ń ṣiṣẹ́ sí ìyàwó mi àtàtà. Please, I need about 50,000 naira. Please, please, ìyàwó mi, please. Ó ṣáà ti ń ṣiṣẹ́ náà. Ọmọ dáadáa.
Ṣé tí mo bá ti fún ẹ, ṣé wàá wọlé?
Àmì má sọ yẹn mọ́ náà. Ṣé o fẹ́ káyé mi ó dáa ni? I'm doing this for the both of us. Tí mo bá lówó lọ́wọ́, ṣé kò ní hàn lára ẹni? Bá mi ṣe kíní level yẹn jàre, abeg. Ah. Opay 80.
Mo lákàntẹ̀ lọ́wọ́.
Good. Ah. Ọmọ Ọlọ́run gbọ́dọ̀ máa béèrè fún nǹkan yẹn náà. Àwẹ̀ ọdún kan, ó yẹ kí ni ó máa dùn ni. Ah ah. Ó ṣe baby mi, thank you so much.
Ọdún kan.
Kò kí ń ṣe oúnjẹ náà.
Ọdún kan.
Fi mọ́ra, fi mọ́ra Bísọ́dún, mo mọ́ra.
Ẹ bóyá kó lọ owó ẹ lásán.
Congratulations.
Thank you. I am pregnant. God. After 8 years.
Olúmúyìwá will be so happy.
Muyiwa will be so mad at me. Guy, fuck up.
Wọ́n fi document yìí sí báyìí. Kí ni gbogbo eléyìí báyìí náà? Kí ni mo fi kíní yìí sí? This is. No.
Ẹ sàn.
Báwo ni?
Gbogbo wọn ti wo desk wọn, wọn ò rí kankan bẹ́ẹ̀.
Are you joking? Sórí gbogbo yín dàrú ni.
Sorry.
Gbogbo wọn check, wọ́n sọ pé àwọn ò rí lórí desk wọn. Tó dẹ̀ mọ̀ how important this document is. Besides, ṣebí mi àti ẹ la jọ ṣiṣẹ́ lórí document yìí.
Ọ̀gá, the last time tá a jọ ṣiṣẹ́ lórí document ẹ mú lọ lé ni.
Àbórí ẹ, orí ẹ ti dàrú. Oh, ọ̀rọ̀ ẹ ti yé mi. Ṣé o mọ̀ pé ìgbà tó wọ company tí ń rí báyìí lórí, o ti ń yọ ẹ̀kẹ́, o ti ń dọ̀rọ̀ bọ̀, o ti ń jọ ọ̀gẹ̀dẹ̀ kalẹ̀, àbí? Ó dà pé o stupid.
Sorry, sir.
If you try nonsense, you're out of this job.
Sorry.
Ibo ni document yìí wà?
Ẹ sà, tẹ bá rántí jọ yẹn, bí a ṣe kúrò nínú conference room jọ yẹn, ẹ lọ sí ìdí mọ́tò, ẹ tún sọ gan pé à kíní yìí ẹ fẹ́ mú lọ lé kọ́tà.
Oh, so mo ti ní amnesia nìyẹn, àbí?
Sorry, sir.
Eh? Mo ti ní amnesia nìyẹn.
Sorry, sir.
Níbo ni document wà?
Ẹ sà, ẹ try láti rántí dáadáa, sir. Ẹ mú wọnú mọ́tò bẹ́ẹ̀ yẹn, ẹ dẹ̀ náà mú lọ lé.
Apologies. You may be right. You may be right. You know what? Let me just. But the khaki wa. Okay, that one reception.
Ó wà.
Let me just. I need to get home right away. I need to get home right away.
Sorry, sir. Ah, ayé ọ̀gá ti bàjẹ́ o. Sọ́kọ̀tà ọ̀gá ti ń puff kànáà. Ah, ah. Ṣé ní brain disease ni? Ẹ mú fine lọlé, ẹ wá ń wá fine bí ẹ wọ́n bẹ scatter gbogbo ọ́fíìsì. Ah, tẹ́ bá ti ya wèrè, ẹ jẹ́ ká mọ̀ náà, ẹ kàn stress gbogbo wọn á clean bíbá yín sìn báyìí, kàn ṣe bólóyè burúkú.
Èyí o. Bọ̀bọ̀, pick call ẹ, bọ̀bọ̀. God. Pick call ẹ náà, Múyìwá. Oh my God. Hey.
Ẹ kúrò lọ́nà náà. Ah. Ah, jẹ́ pé ọ́. Oh, no, no, no. Ah. Oh, mo ti gbàgbé fóònù sọ́fíìsì ṣá. Ah. Okay. Okay. So bad. Ó kàn ní tí wọ́n lọ.
Alpha, ṣé o ti rówó yẹn? Yeah, okay. OPN ni mo send ẹ̀ sí, check it please. Jọ̀ọ́ má disappoint o. Jọ̀ọ́, bàtà yẹn mo fẹ́ wọ̀ ní Saturday. Abeg, jọ̀ọ́, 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 please, please, please. Okay, ṣe. Alright.
Ẹ lọ bí sọ́dún.
You come, Auntie Janet. Here you come, Auntie Janet. Nice meeting you.
Akorede, I told you not to open the door for the stranger again. What's wrong with you? Ẹ jọ̀ọ́, Auntie Janet, àbí kí lorúkọ wọn? Auntie Janet náà ni. Ẹ jọ̀ọ́, kí lè ń ṣe ń bí ẹ jọ̀ọ́? Sọ wípé kí n má wá síbi bí yìí mọ́, bíbí yóò kí n ṣe lé yín. Ọkọ mi gbọ́dọ̀ bá yín bí.
Mọ́mí, wọn kì í ṣe àlejò. Auntie Janet nìyẹn.
Auntie Janet, wọ́n jẹ́ bí family ẹ̀, wọ́n jẹ́ bọ́ síbi bí fún mi jàre. Ìjọ torí Ọlọ́run, má wá síbi bí mọ́. Ẹ jọ̀ọ́, wọ́n máa lọ ẹ̀yìn. Auntie Janet. Ah. Yes, baby.
Eh?
Kí ló wá sí ilé? She's just.
Janet.
Babe! Babe! You know, kí lẹ ṣe fọ́kọ mi? Ọkọ mi, ọkọ mi, kí lẹ ṣe fọ́kọ mi?
Ṣàǹgbá fọ́ ọdí fojú kànkan ètùtù.
Nǹkan ètùtù.
Bẹ́ẹ̀ ni.
A kì í ṣètùtù. Olúmíwá, kí ni bàbá ń sọ? Nǹkan ètùtù báwo?
Ọmọbìnrin tó fojú kàn kó tó di pé gbé débí ní nǹkan ètùtù tí mò ń sọ̀rọ̀ rẹ̀.
Janet.
Bẹ́ẹ̀ ni.
Janet. Ibo Olúmíwá Janet. Janet is just a random person.
Random. Ọyẹ ní tí mò ń sọ.
Janet.
Yes.
Ìwọ tó ti máa ń sọ pé ó fẹ́ meet ẹ̀gbọ́n mi, ẹni tó kù fún mi lẹ́gbọ̀n láyé lọ́run, òun ló mú wá sí Jos. Meet Dr. Brown. Dr. Brown, I meet Janet.
Ẹ káalẹ́ sà.
How are you, Janet?
Mo wà okay. Ṣé irú bíbá yìí wà ló yẹ ká gbé wọn wá ni?
Ah, sorry, ọ̀rọ̀ wọn ó ṣòro díẹ̀ àti lay a hand on him is very difficult because medical doctor ni wọ́n dẹ̀ wà on night duty, so nítorí tiẹ̀ gan ni wọ́n ti sọ pé ah ah, kò sí bóyá fẹ́ jẹ́, so tí a bá ti lè ṣe lálẹ́. As a matter of fact, wọ́n ní emergency lọ́sítọ̀, wọ́n ní láti pe colleague wọn kan pé kó stand in fáwọn kó máa ṣe kìíní ẹ̀ lọ nítorí pé ó wà very important according to him, in his words. Ó mọ̀ pé ìyàwó mi wà very important. That's why we're having this meeting tonight.
Thank you, sir.
You're welcome. You're welcome. You know, this is a family issue, and we need to do the needful.
Ah, ẹ ṣé gan.
Ah, ọ̀gá o, Olúmúyìwá, ẹkùn, ẹkùn ọkọ̀ òkè. Níbo tí lọ́mọ tó fún àìbẹ́ tó lọ́mọ wálé.
Ah, thank Thank you so much, sir.
You know you're so beautiful. Wow, ó mójú lọ sọ́jà. Ó mójú lọ sọ́jà. Mo wá ń gbọ́ àwọn awuyewuye kan wípé wọ́n lọ fẹ́ lọ ṣẹ́yún.
Ah, kò kí n ṣe bẹ́ẹ̀ náà. Ẹ̀rù ló ń bà mí. Mo gbọ́ wípé ó ní àwòsí.
Àwọn wo ló ń sọ bẹ́ẹ̀? Ṣó ìyàwó mi jẹ́ sọ kí nìkan fún ẹ. Àwọn Yorùbá sọ wípé ẹni tíyàn bá ń bá nájà lèèyàn máa ń wò. Èèyàn kí ń wá rí wọ́ ọjà. Má gbọ́ nǹkan táwọn èèyàn ń sọ, awuyewuye lásán lásán ni. Ṣùgbọ́n God bless you. And sórí irú situation tó wà ń sìn yìí, ṣo mọ̀ pé kò yẹ kó máa mọ tíṣà?
Mi kì í mọtí tẹ́lẹ̀.
Ẹ̀gbọ́n, ẹ wo, nígbà tí mo ti sọ pé tánánànànànà ibi ni ìyàwó gidi ni mo fẹ́ mú wá sílé ẹ̀gbọ́n, so ha, gbogbo bó ṣe ń tẹ̀ láti máa yọ bọ́rọ́ ni pé èmi náà ò ní gbà o, èmi ti dé final bus stop tèmi o. Ah, mi ò mọ̀ kọ́tẹ́ níbo bó ṣe wà yẹn sìn, kò ń mutí, kò mu sìgá, kò ń ṣàgbèrè. So ẹ̀gbọ́n, just tell me how more blessed I can be. Honestly, èmi gan
You are, you are, wow, I'm so happy for you. Ọmọ dáadáa ni ẹ o.
Ẹ ṣé gan ni, sir.
Wow. Okay, níbi tí ọ̀rọ̀ wa dé sí yìí, mi ò ní time láti waste mọ́. You need to come and start your antenatal immediately. Yeah. So, but before then, jẹ́ kí n fún ẹ ní oògùn yìí. Kó máa lò ní alalẹ́.
Ah, ṣé wọ́n tún máa ń mú oògùn lóyún kiri ni?
Mo ti gbàgbé pé gynecologist ni wọ́n. Sórí pẹ́rẹ́ tí mo sọ fún wọn pé à pé olóyún kó ló fẹ́ lọ yọ ọ̀nà ni ẹ́ àgbẹ̀dọ̀ pé kò possible. So àwọn náà ti plan ara wọn kalẹ̀ bọ́n ṣe ń bọ̀ ní meeting. One of the reasons wọ́n yẹn sọ pé this meeting has to hold tonight.
Múyìwá, torí pé kò mọ bóun ṣe ní lucky ni. You don't know how lucky you are.
Thank you, sir.
Sórí bọ̀bọ́ tó ń wò yìí, ẹkùn ni o. Tó bá má tìgbà tá a ti ń lé káàkiri pé Múyìwá lọ máa rí.
Ẹ̀gbọ́n sọ̀rọ̀
Jẹ́ kí n sọ̀rọ̀ kó lè mọ irú ọkọ tóun fẹ́ ni mú.
ẹ má tà mí sí wáìnà.
A ti ń bẹ̀ kó lọ máa rí, kó lọ bímọ, irọ́ ni. Bó ti gbà tó sọ pé ẹ ọtí lẹ́nìkan tó ń jẹun ṣe kíní kan, ó mọ bínú mi ṣe dùn tó. In fact, wọ́n bá gẹ̀ ṣe nínú bí mo ṣe wà yìí, kò ní kọsẹ̀ rárá rárá. Sórí ibi tọ́rọ̀ dé nsìn, abẹ́ta kò gbogbo bẹ̀rẹ̀ sí ní lóògùn yẹn sìn. Bẹ̀rẹ̀ ń ṣojú mi sìn.
Ah, no. Àwọn kò ń sọmọ bẹ́ẹ̀ o. Ah, ah. O wọ́n ti fi pé bí pé ẹ bá ní kó lọ lò ń léwé kò ní lò.
Ah, mo gbọ́dọ̀ máa monitor ẹ̀ láti sìn ín lọ.
Ó máa lò. Ẹ fílẹ̀ ó máa lò. Ah, ẹ wá ní pé dandan kó lò ó sí.
Ìyàwó mi, má dá lóhùn, ṣé wàá gbọ́ tèmi?
Ah, no.
Jọ lóògùn yẹn fún mi sìn.
Ṣé ò ní lò létà lọ ní kò lò ni?
Jẹ́ kí n lọ sí, jẹ́ kí n lọ sí.
Ó fẹ́ lò ó sí.
Tí bàbá ọkọ ẹ ló máa gbọ́.
Ah, ẹ ti bẹ̀rẹ̀ o. Ah.
Yeah, méjì méjì ni wàá lò láralẹ́.
Mélòó ni kí n lọ?
Ah.
Ẹ̀hẹ́n, yeah. Tó bá ti lo méjì lálẹ́, tó bá ti dalẹ́ ọ̀la, wàá lo méjì.
Hey. So ọ̀rọ̀ wọn ló ń gbọ́ ọ̀fẹ́ gbọ́ tèmi mọ́ báyìí sìn. Ìdí tí mo ṣe fẹ́ kẹ́ ẹ mí tara yín náà nìyẹn.
Ah, fílẹ̀ ìyàwó mi ni, ah, ẹni tá ń kẹ́ ní family ìyàwó nìyẹn ń sìn.
Ṣé kò jábọ́?
No.
No.
Okay, that's good. Ah, ah. So àwọn daddy àti mummy ńkọ́?
Oh.
Oh God, àwa náà máa ṣe, a máa ṣètò wa láìpẹ́.
Láìpẹ́ láìpẹ́ láì jìnnà.
Láìpẹ́ láì jìnnà lágbó.
Ẹ̀yin kẹ́ máa ẹ wo ẹ pé ẹ̀yin bàbá ọkọ, ẹ̀yin ní kẹ́ máa ṣètò kalẹ̀ o, gbogbo owó tá a máa lò.
Bí gbogbo wọn yẹn lẹ̀, ó ti wọlé eré, my dear.
Ọrùn yín ló wà o. Ah.
Jẹ́ kí n weak.
Ó ti wọlé eré.
Ọ̀ní?
Jẹ́ kí n weak.
Ó jẹ́ kó week àbí? Ní first trimester ṣe máa ń àbí?
Bó ṣe máa ń rí nìyẹn, bó ṣe máa ń rí nìyẹn. You'll be fine, you'll be fine.
Sorry.
Pẹ̀lẹ́.
Ah, ó ti ń yá yìí. Sorry. Sorry. So ẹ̀gbọ́n.
Yeah, so nǹkan tá a máa ṣe ń sin kíákíá. Ẹ ó lulẹ̀ pé ní.
Baby, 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 Janet.
Filẹ̀, kò sí ọ̀kan tó máa ṣe.
Níbo mo wà?
Welcome back.
Kí ni mò ń ṣe níbí? Kí ló ṣe mí?
Welcome to your new home. Ibi tí o máa wà ní títí tí o máa fi bí ọmọ inú ẹ̀.
Kò yé mi.
Ah, ó máa yẹ tó bá ti ń lò bíi 2 weeks níbí báyìí, ara àti máa sílé, so definitely you'd understand. Above all, mo fẹ́ kí nǹkan tó yẹ sí oyún inú ẹ̀ àti placenta ẹ̀ nìkan lèmi need. Lẹ́yìn yẹn, ká má pàdé mọ́.
Ṣé
In other words, you are just a means to an end.
Ṣé ẹ̀ ń prank mi?
Prank bí ti báwo? Má worry, over time.
Yeah!
In other words,
Yeah! Ẹ gbà mí! Ẹ gbà mí o! Yeah!
ó lè yọra ẹ lẹ́nu.
Ah! No! Ah! Yeah!
Janet. Ó ṣe má dára ẹ láàmú. Wọ́ wọ́ tó bá pariwo láti èní títí di ọ̀la, kò sí anybody tó lè save ẹ̀ ń bí báyìí. Inú igbó kìjìkìjì níbi tá a wà yìí.
Kí ni mo ṣe fún yín? Mi ṣe yín.
Ok, bí mo ṣe ń bá ẹ sọ lálẹ́ ìjẹta.
Ìjẹta.
Yeah, ok, o ò lè rántí. You've been sleeping for the past 2 days. Wo, fi ọkàn ẹ balẹ̀. Sórí níbi tó wà yìí, gbogbo treatment tó need pátápátá ni mo ready láti fún ẹ.
Mi bẹ́ẹ̀ jàre. Mi àti òun níjà ti tẹ́lẹ̀. Bá mi bẹ̀ wọ́n kó sílẹ̀kùn fún mi kí n máa bá tèmi lọ.
Janet, No, calm down, calm down, calm down, calm down, calm down. Ní tilẹ̀ ń tọ́lọ́run, ó ṣe mí. Ọlọ́run kàn fi ẹ́ ṣe sábàbí nǹkan tí mo nílò ni. And like I said earlier, tí mo bá ti gbà nǹkan tí mo fẹ́ lọ́wọ́ ẹ̀, ṣégobe, kò sí wàhálà mọ́. Hmm? So enjoy your stay here. Oúnjẹ, treatment, everything wà níbí báyìí. You're going to be fine, okay? Doctor, thank you. Mo ń bọ̀.
Ayé òkùnkùn la mi gbé o. Òkùnkùn borí ayé. Ohun gbogbo mọ̀ rújú o. Ẹ̀yin àgbààgbà, ẹ dákun, ẹ bá wa dá sí o. Àgbà kì í mọ ìwà lọ́jà o. Kó rí ọmọ tuntun ó wọ́. Mo ní àgbà kì í mọ ìwà lọ́jà o. Kó rí ọmọ tuntun ó wọ́. Ayé òkùnkùn la mi gbé o. Òkùnkùn mọ́ borí ayé òwe. Ọ̀rọ̀ yìí dorí àgbà náà kodò. Ọ̀rọ̀ tó bá sì kan òkè, tó bá sì kanlẹ̀. Ṣèbó níbì kan à ń gbé sí. Níbo la mọ̀ tá ó gbọ́rọ̀ yìí sí? Lọ́ra láti fèsì, mọ yára láti gbọ́. Ó yẹ kó fọgbọ́n lọ́gbọ́n ṣe o, kó má bàa jẹ̀bi ọ̀rọ̀ bó bá yá. Mo ní o lọ́ra láti fèsì àwé o, kó mọ yára láti gbọ́. Àní kó fọgbọ́n lọ́gbọ́n ṣe o, kó má bàa jẹ̀bi tó bá yá. Àwọn ẹni idà olójú méjì ni. Ọ̀rọ̀ tá a bá sọ tó bá ti jáde kò tú wọlé mọ́. Mo láwọn ẹni o, idà olójú méjì ni. Bó ti ń pani, bẹ́ẹ̀ náà ló ń lani. Ó yẹ ká lọ́ra láti fèsì. Ọ̀rọ̀ tó bá tẹnu wa jáde, ó yẹ ká kíyèsí. Ká mọ́ bá jẹ̀bi tó bá yá.
It's a boy.
Ọ̀rọ̀ o, ọ̀rọ̀ òwúyẹ́, ọ̀rọ̀ ee, ọ̀rọ̀ ee, ọ̀rọ̀ lè pani, ọ̀rọ̀ lè lani. Ó yẹ ká mọ̀ kíyè sọ̀rọ̀ tó bá tẹnu wa jáde o. Ká má bàa jẹ̀bi tó bá yá lẹ́yìn ọ̀la. Ayé òkùnkùn la mi gbé o.
Ṣe aráyé bá
Ah!
sọ rójú ayé.
Olúmúyìwá. Ah!
Ẹni awí fún ọba jẹ́ ó gbọ́, ẹni a sọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbà.
Olúmúyìwá. Ó ṣe nǹkan tó tó yìí. To that poor lady.
Sure.
Ọmọ ẹ̀, ọmọ ẹ̀. No. Don't tell me that child is the same Akorede tá a adopt gẹ́gẹ́ bí ọmọ wa. Like, Adopt her legally. Ah! Bàbá.
Wo. Sábùjá lọ́rùn ọ̀pẹ ṣé ẹ bá ilé já ilẹ̀ níbọ̀ ọ ti bọ̀. Olúmiwá, Olúmiwá, ṣẹ́bọ̀ olóòjé wọ ni oyún kọ́ níbẹ̀ lára ọmọbìnrin àbọ̀ òlóyún?
Mo lóyún.
Oyún tó ní iná fa nǹkan ètùtù tọkọ rẹ fojú bà tí ò sì yọ fojú kàn. Bẹ́ẹ̀ ni ọyẹ ọyẹ mi o.
Olúmúyìwá, is that true? Kò à ń wá ọmọ, à ń wóyún. Èmi àtọkọ mi, à ń wóyún.
Brown, I want to thank you for always being there. Ṣé second phase làwa dé báyẹn sí? Ṣé second phase yìí? Ìyàwó mi ò gbọdọ̀ lọ́rùn. Ọwọ́ ẹ̀dẹ̀ nìyẹn kó sí as our family doctor. Mo dẹ̀ mọ̀ pé òun ní dá mi. Secret mi ó dọwọ́ ẹ̀. I'm sure I can trust you on this.
You're safe with me.
Yeah. Bye bye.
Ah!
Bẹ́ẹ̀ni.
Bàbá.
Ẹ́?
Olúmúyìwá ò ti pa mí. Ó tún kọ́ mi.
Ọ ti bọ́. Ọ ti bọ́.
Ìkànnì ẹ̀.
Oh, sure.
Ìkànnì ẹ̀, èèyàn burúkú ni. Ìkànnì ẹ̀ ọ̀dájú. Ah, bàbá, ó ti mọ̀ tèmi jẹ́.
Bàbá tiẹ̀ jẹ́ o. Bàbá tiẹ̀ jẹ́ o. Wọ́n á ṣe Olúmúyìwá ìwọ náà.
Wicked. You're selfish. Ìkànnì ẹ̀. Èèyàn burúkú ni ẹ. Èèyàn tó yẹ kó mú àdá kan fi bẹ́ yàrá yàrá ní.
Ìwọ ọmọbìnrin tó wà ń ta tó ṣèkan sùn, ọ gbọ́dọ̀ wọnú ilé yìí o. Ibi ọdẹ òní kọjá ó fi mọ́ o. Ìta alẹ́lẹ́ ọ gbọ́dọ̀ wọ bí. Wọ́n mọ̀ ṣe o, eré kù báyìí lọ́bẹ̀. Bọ́ ṣe rí nu o. Ìwọ lọ́wọ́ mọ̀ bó ṣe fọgbọ́n sí báyìí bí ọ̀rọ̀ dé gòrì. Owó tún rèé lónìí olónìí kan ṣoṣo, kí ló tún ṣẹlẹ̀? Irú ọ̀sẹ̀ wo wọ́n á fi wẹ̀ lónìí báyìí Olódùmarè?
Ẹ pẹ̀lẹ́ bàbá, ẹ pẹ̀lẹ́, bá ṣe rí ẹni.
Bàbá, ẹ̀gbọ́n kan ṣoṣo tó kù fún mi lélẹ̀, ẹ má jẹ́ ń dá wà nú ayé. Tẹ́lẹ̀ bá ti lọ, èmi nìkan ló máa kú. Bàbá, ẹ jọ̀ọ́, ẹ má yẹ kó kú. Bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Àbí ikú wọn wò lórí rẹ̀?
Ikú lórí ta ni. Ẹ stop ẹ, stop ẹ jàre. Kí ni oríta lẹ ti ń gbókú? Ẹni tá a gbé wá tààrẹ ọ̀yá ni ẹ rí kú lórí ẹ wá ń rí kú lórí tọ̀dọ̀ mi. Kí ni rí kú tẹ̀ ń rí yẹn?
Ìbò ṣé o, ifá mi ò mérí ọ̀pẹ̀lẹ̀ mi ò mọ̀ wàdà. Ikú mọ̀ ń wò lórí rẹ̀.
Ẹ stop ẹ náà. Ah, ẹ dẹ̀ ẹ náà sí ikú lẹ rí lórí, ikú lẹ rí lórí ta ni. Kí ni kan tó kí ló tẹ̀ fi kú bá mi ṣe bẹ́ẹ̀? Mi ò láìkẹ́ o.
Ìfikún bọ́ ṣe o, ọjọ́ 7 péré lọ́kùtọ́ lò lórí òkè ìpẹ́yù. Ikú mọ̀ wò lórí ọtí dẹ́jà. Ọtí ṣe kí ni? Ọtí dẹ́jà.
Ẹja kí náà dáná ẹja kí ṣé mi jẹ́ ọmọdé tí máa dẹ́jà tí mi ní mọ̀ ni? Ṣé mo jẹ́ ọmọdé tí máa dẹ́jà tí mi ò ní mọ̀?
Músíkì ń lọ. Ọdẹ́jà.
Mo ní kí ló ṣe yín náà? Ṣé torí mo dẹ̀ respect?
Kí ló ń ṣe mí, èmi olóòbùkún, èmi olóòsì?
Ṣé torí costume tẹ wọ̀, ṣé ẹ fẹ́ jù mí lọ ní real life ni?
Àwọn olókèrè padà.
Mo lo ẹ fún yín.
Lówó fún mi, ọ sọwọ́ bí ọmọ àta ṣe báyìí pé ọ lówó fún mi. Àwọn olókèrè o, ifá mi ọ̀kèrè o. Báwo bá kéré àwọ̀ alẹ́, báwo bá kéré àwọ̀ àgùntẹ́. A jìnnà síra wa kì í ṣe nípọjọ́ rí.
Bẹ́ẹ̀ni, ìgbà tí mi ti wá sọ́dọ̀ yín náà gbogbo àjìnà sáwà kò sí wàhálà.
Ọ̀dẹ́jà. Ọjọ́ 7 gbáko sì ni ikú rẹ fi ń rùn lórí rẹ báyìí.
Mo ní mi ìdẹ́jà tí bá dẹ́jà ṣé mi ní ṣé lójú yín ṣé mo jọ́ ọmọdé ni àbí ṣé tí bá. Ẹ sí náà kò ń ṣe ẹja náà kò ní kankan ṣe pẹ̀lú kọ̀tẹ̀sọ̀. Kọ̀tẹ̀sọ̀ ni pé ká má súnmọ́ obìnrin, nǹkan tẹ sábà sọ nìyẹn. So ìgbà tí nǹkan ṣàwà ń ṣe mí ṣá pé ara mi ò balẹ̀.
Nǹkan ṣe ọ́, kí ló ṣe ọ́?
Èyí náà lè máa sọ pé ìrà wà létí ọpọ́n. Ṣé ẹ̀yin kan babaláwo tó máa pé ìrà wà létí ọpọ́n ni? Ṣé ká máa expose gbogbo nǹkan ni? So ìgbà tí nǹkan ṣáà bà mí lẹ̀ ṣá, Wọ́n pọ̀ ké mi dẹ̀ kí n máa dúró fáwọn kan bẹ́ẹ̀ pókè kí n má lọ dẹ́jà ìjà tẹ̀ǹtẹ̀numọ́ náà. Mo rántí pọ̀ pé girlfriend mi ni ó dẹ̀ wá kàn nígbà tí wọ́n ṣe sópì sópì Naira Marley ló kàn ń ṣe báyìí tó gbé microphone mi dání, ó ṣàfihàn ṣe báyìí, gbogbo ẹ̀ kò fi kọrin, ó kàn fi ń gbà tí wọ́n sàn check kàn sàn check báyìí.
Títí títí tí nǹkan fi jáde kùkùkùkù. Ṣé bẹ́ẹ̀ ni?
Ṣé bá wa sọ pé kí nǹkan má jáde ṣé bẹ́ẹ̀ ni ká má sùn mọ́?
Ṣé nǹkan ṣáà jáde?
Ẹ ó jáde.
Bó ṣe jáde náà lọ jáde lẹ́kú lọ.
Ẹ jẹ́ bàbá ẹ sọ bẹ́ẹ̀ jáde ẹ dẹ.
Ìjọ ṣeun gangan ló sílẹ̀kùn kù rẹ lẹ̀ báyìí. Ọjọ́ òní ọ̀ pariwo kí n sílẹ̀kùn, ọtí sílẹ̀kùn fún kú fún
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ wò, ẹ gbàgbé ọ̀rọ̀ tí wọn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fèsì ẹ̀gbọ́n mi, ẹ bá mi wá nǹkan ṣe sí, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ bàbá.
Ọjọ́ 7 ni.
Wo ni kọ́ gbàgbé àbórí ẹ̀ yìí àbí kò ní kò ní dáa fẹ́ gbà tó sì gan ni.
Wo.
Wọ́n ní pé mo fẹ́ kú sọ̀rọ̀ kú là ń sọ bẹ́ẹ̀ ni.
Sọrí wọ. Kò sí ta fẹ́ ṣe sí ọjọ́ 7 ni. Ọjọ́ 7 péré lọ́kùn ọmọkùnrin yá yanjú ọ̀rẹ́ lòmíì. Ìjọ wà lẹ́pọ̀. Sórí òun ọwọ́ ara rẹ̀ ló fi ṣera rẹ̀ àti àfọwọ́fà tiẹ̀ náà. Bẹ́ẹ̀ ni wọ́n sọ fún ọ.
Bàbá, èmi bíi ti báwo màá ṣe máa ṣẹ̀gbọ́n mi àbí kò yé mi.
Ẹ la lọ́rọ̀ tá a bá là kéye èèyàn sọ rántí èpè tí ẹ̀gbọ́n rẹ̀ gbéra rẹ̀ sẹ́ pé tóun bá gbowó lọ́wọ́ rẹ̀.
Ọ̀rọ̀ orí ahọ́n lásán ni bàbá.
Kìí sọ̀rọ̀ orí àwọn o, kí ni jọ̀rọ̀ orí àwọn? Ọjọ́ tó sọ ìmọ̀láìkà tí ń kọjá lọ tí tó bó olúgbòǹbù kúrin lọ́fàṣẹ́ sí. Ẹ̀yin èèmọ̀ tínú bá ń bíyàn gbà mí, èyàn ṣàdédé bínú náà fi ní téèyàn bá ń bínú ẹ mọ tẹ́sọ̀ tínú èèyàn bá dùn ẹ má ṣèlérí ọ̀rọ̀ tó sọ lọ́jọ́ òní lolúgbòǹ fàṣẹ sí. Ẹ̀jẹ̀ ìbílẹ̀ yín méjèèjì lẹ́sẹ̀kẹsẹ̀ ní ó ṣiṣẹ́ bí olúgbòǹ bá fi àṣẹ sí báyìí ọ̀dà ń gbà bí ìgbà ìtú bá gbà mọ́ náà ni. Ó gbowó lọ́wọ́ rẹ̀ sọ́ọ̀fù ìyàwó rẹ̀ nǹkan.
Bàbá, èmi kò ń ṣe gbogbo yẹn kó fi máa survive ni àbí.
Ìgbà tá a wá fún lọ́wọ́ ṣé kò tẹ̀ ọ́n lọ́wọ́? Ọwọ́ ẹwọ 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 bí ọ̀rọ̀ dégò yìí. Òun kò sátúnṣe lọ́rọ̀ rẹ̀ tiẹ̀.
Ẹ stop ẹ jẹ́ ọwọ́.
Mo bọ́ ọ̀sán mo mọ tí mo lè ṣe fún ọ. Ọ pé ikú rẹ̀ wálé, ọ lọ kanlẹ̀kùn ọ̀run, ọ lọ kanlẹ̀kùn ọ̀run lónìí o, ọ kú.
Mo máa kú ni.
Ọ fẹ́ para rẹ̀.
Mo fẹ́ kú báyìí, mo fẹ́ kú báyìí, báyìí máa fún mi sábẹ̀ ẹ̀rọ kí gbá dákẹ́ kí lọ kú sẹ́sẹ́fẹ̀. Mo fẹ́ kú yàrá jẹ́ gbàgbé pé mo fẹ́ lọ travel out, mo fẹ́ kú sábẹ̀.
Ìgbà tó ń fi nǹkan rẹ̀ ṣeré tí ń ṣe pùpù, ọmọ pọ̀ sílẹ̀ kùfùkù.
Ṣé èyí sọ fún ọmọ kọ́ máa mú nǹkan mi dání ṣé?
Sẹ́mi ìsọfún ọdún kan lọ́lọ́.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ bá mi gẹ́ tẹ̀sẹ̀ gbàdá. Ẹ bá mi gẹ́ tẹ̀sẹ̀ pàkó, mi ò tẹ̀ ṣẹ́ tùmọ̀. Mi ò ṣe ẹ bá mi.
Àfi tá a gbé kejì, ọ ti tán bọ́ ṣe wà yìí. Ìwọ.
Ẹ lè lọ sá o.
Ìwọ ọjọ́ 7 péré lọ́kùn.
Ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀.
Ọjọ́ 7 lọ́kùn. Ọjọ́ 7 lọ́kùn fún ọ. Ọjọ́ 7.
Ọjọ́ 7 ló kù fẹ́ yàn. Kí ló ṣẹlẹ̀?
Á mọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ìmọ̀ tí kí ló wá ṣẹlẹ̀ lónìí.
Bàbá, ẹ jọ̀ọ́.
Ìtọ́ bà mí nú jẹ́ ni pé gbogbo ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta tí mo ṣiṣẹ́ fún nìkan bà lọ́wọ́ kan náà. Orin kan náà wọ́n fẹ́ kọ fún yín.
Eléré wo lẹ pè tó ń kọrin fún yín?
Ilé ló lọ tarara, ilé ló lọ tarara, bàbá relé o.
Ta ni bàbá ni wà yín lẹ́ ń lọ?
Ọjọ́ 7 ló kù.
Ẹ̀yin bẹ́ẹ̀ là ń pè ní bàbá.
Èyí ti gbẹ́mìí mi.
Ẹ jọ̀ọ́.
Òun náà wọ́n jà sẹ́.
Bẹ́ẹ̀ wà yín tẹ́ bá.
Ẹ bá mi.
Tó bá bí ọ̀dà.
Ibo lẹ lọ?
Ọkùnrin tó bá tí mo gbẹ́sẹ̀ tó ikú rẹ̀ yá kankan.
Ok, mo fẹ́ kú báyìí.
Ọ̀yá wa kú korí rẹ̀.
Mo fẹ́ kú.
Wa kú korí rẹ̀, máa bọ̀ bí. Máa bọ̀ bí, máa bọ̀ bí.
Bàbá, ẹ jọ̀ọ́ náà, ẹ wá bá mi wẹ̀ gbọ́n mi, ẹ jọ̀ọ́. Brabayọ̀, Brabayọ̀, ṣe ríbi tágídí bá yín dé báyìí. I always tell you, ẹ máa calm down kẹ́ máa mọ nǹkan tẹ́ fẹ́ sọ. Ah, kí ni mo fẹ́ ṣe báyìí náà? Ẹ wo bí tọ́rọ̀ yìí gbẹ̀yìn dé, ẹ wo bí tẹ́ wà báyìí. God, what am I going to do? Yeah. Wait. I know this man. Mojú yìí, àbí? Ojú mi ò lè tàn mí jẹ. Yes, I know this man. Mo mọ ẹni yìí pẹ̀lú àǹtí mi Janet. Sister mi fi picture ẹni yìí hàn mí. I know him. I know this God.
Múyìwá.
What should I do right now?
Múyìwá. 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 Ah, Múyìwá.
Ojú kòkòrò, ìlara, àìnítẹ́lọ́rùn ó ló gbé mi dépò yìí. Despite the fact that I have beautiful, beautiful people around me. Ohun tí ìlara sọ mí dà.
Abisodun mi ọ̀wọ́n. Thank you so much for being a beautiful wife. Thank you so much for being a darling. Ṣé Olúwafẹ́mi ọmọ Adégbèrò ìlara ẹ olófìyà yìí jẹ mí. Ìbá ti gbà forí jẹ́jẹ́. Má bínú, má bínú àbúrò mi. Òkan ni mo fẹ́ tọrọ lọ́wọ́ ẹ. Please do it for me. I'll be very, very happy. Àbísọ́dún mi, aya rere ni ó. Kò gbọ́dọ̀ fẹ́ bí wọ́n sílẹ̀. Mo mọ̀, ó lè fẹ́ jẹ́ àbí kó jọ èèwọ̀ ní tiẹ̀. Please, you can marry her. I don't care. Fẹ́mi, marry Bísọ́dún. Àbísọ́dún mi ọwọ́ ò gbọ́dọ̀ kúrò ní.
Báyọ̀. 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 Báyọ̀.
Akorede. Korede. I miss you so much.
I miss you too. I miss you too.
I wish you were here forever.
Ntí ọba ti sí lọ́wọ́ èèyàn kéèyàn má fagídí ṣe bí ó jẹ́ pé olúwa rẹ̀ ọkàn tẹ́ni àwa táwa láti là látẹ̀.
Because ó dẹ̀ dùn mí bó ṣe wá iná o. Ká ló wá ń sin ni. I don't even know why tó fi lè tẹ̀lé wa.
Nǹkan tá a wá ṣe yẹn, a máa wá lọ ṣe ní 306.
Ah, 306 kẹ̀ mọ́ pé 317 ni.
Ẹ jẹ́ kẹ̀kẹ́ lọ́wọ́ àwa kó tó di wọ́wọ́. Ọ ò dà, ẹ ó dà pé ẹ fẹ́ ṣe testimony àbí.
Ẹ̀wọ̀n ẹ bá wa bí ilẹ̀ léèrè.
Ẹ gbà mí, kí lè jọ ilẹ̀ lójú ẹ?
Ẹ ò tẹlifíṣàn àwọn àgbà kan nìyí.
Ẹ plasma ni ó yà múrìmútu kó tẹ̀ ẹ tẹ sójú àwọn ìyá.
Àdìo, kí ló ń ṣẹlẹ̀ náà? Ṣáà ti sọ̀rọ̀ tẹ́lẹ̀.
Ọmọ, kí ni tó máa ṣe báyìí náà? Normal normal, kò yẹ ká wá bíbá wa báyìí.
Ẹ ó ti ta ẹ ní sùúrù, ẹ wá fọwọ́ làjẹ fún mi, ayé mi ni mo máa ṣe control rẹ̀.
Ó ti fún mi ní alẹ́ àsìkò ẹ̀, ṣó lè tún pè fún mi?
Ẹ gbogbo èèyàn tó bá ń pè lókè àwọn fẹ́ kó padà ní pépà.
Daddy mi nílé sí ìlú wa tẹ́nibọ̀dì ò gbé, so ẹ má worry, màá wá bí màá ṣe bá yín ṣe tí ẹ̀yin máa rọ́nà wọbẹ̀.
You don start. You don start again.
Cobwebs ni na.
Ẹ délé jẹ́ pọ̀wọ̀n yẹn, ó ti pẹ́ tọ̀wọ̀n yẹn.
You understand me?
Ala máa clean ẹ̀ náà, ṣo fẹ́ kí ṣíkú bá clean ẹ̀.
Ó yẹ ẹ sọ̀rọ̀ ayín di gúnugún, ẹ mọ́ kẹ́bọ jẹ o. Ẹ kó jẹ, ẹ kó jẹ. Àjẹgbé ni gún jẹbọ, àjẹgbé mi ní ti kọ̀lọ̀kọ̀lọ̀.
Dídé jọ, èkó dé.
Kí ló dé sí òní kọ́ ni? A ò ní fi gúnugún bọ̀ fún ilé àgbọ̀dọ̀ fún àmàkù fún àríjà. Ọ̀tọ̀ kùrú òní wò tutù tí wọ́n fẹ́ràn kùrú bọ̀, ó di ilé ọ̀tá, ó di ilé olódì, ó di ilé Àbíkú bá ariwo.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin àjọ̀dún burúkú yìí, ẹ jọ ọmọ mi lẹ̀.
Ó mọ̀ tí kan pa kò ṣe mọ́ ṣe má gbà má gbà ó.
Di dandan, ó máa kan pa o. Má gbà o, má gbà, mo ní o má gbà, má gbà, ee, má gbà. Owó ló lè ṣe. Owó la fi ṣọmọkùnrin. Mo ní pé owó ló lè ṣe o. Owó la fi ṣọmọkùnrin. Ẹnìkan ò ní àjọjẹ ọdún yé. Owó la fi ṣọmọkùnrin. Ó di dandan kí n lówó. Owó la fi ṣọmọkùnrin. Àwé máa gbà ó. Má gbà. Bọ̀bọ́ lajú ẹ̀ ṣùgbọ́n. Má gbà. Má gbà. Má gbà. Iyeyeye. Má gbà. Ó ti di dandan, ó ti di túláàsì. Má gbà. Má gbà. Bọ̀bọ́ yeye. Má gbà. Má gbà. Má gbà. Má gbà. Mo ní kó má gbà. Má gbà. Ohun tó bá gbà la ó fún. Mi ò lè wá kú kò lè joyè ilé bàbá ẹ̀. Ó di dandan kí n lówó. Ẹ má ṣe bá mi sọ, mi ò ní gbà. Ẹ má ṣe bá mi sọ, ohun tó bá gbà ni ó fún.